I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Yakaba o, yakaba o, ye. Iṣẹ́ kì í dédé ṣẹ́. Iṣẹ́ kì í dédé ṣẹ́. Iṣẹ́ kì í dédé ṣẹ́. Láláì nídìí o, a ò lè bomi sẹ́nu ká máa fẹ́ náà. Àfọwọ́fọ̀nà kan kì í dúró rojọ́, bó ṣe máa ń lògùn nìyó. Ẹni méjì kò lè mẹ́ta mẹ́ta, bó ṣe máa ń lògùn nìyó. Oh, oh, bó ṣe máa ń lògùn nìyó. Díẹ̀díẹ̀, oh, oh, díẹ̀díẹ̀, oh. Díẹ̀díẹ̀ ní wàhálà, díẹ̀díẹ̀ ló ń bọ̀ ó. Díẹ̀díẹ̀ ní ìjà ó, díẹ̀díẹ̀ ló ń bọ̀ ó. Ẹ̀yin ẹ̀yin ọ̀dà.
Láàbù, ajá, ajá.
Níwọ̀ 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 máa tó ní. Bí olówó máa wá àwọn. Tàbá wà ládùúgbò olówó.
Ah, BJ
Olówó.
Ilẹ̀.
Oil and gas.
Tó mọ̀jẹ̀.
Ó pọ̀.
Wàá gba yìí.
Ah, ngbà tí mo gbọ́ wọn ọ̀kadà, mo kàn ń gbọ́ gbùrùgbùrù, mo wò pé kí ló fariwo ta.
Kò sí wèrè. Àbàlàyé kọjá wà lé.
Àwa náà ló kí gan bẹ́ẹ̀.
Oil and gas.
Ilé ṣe bá
Ó pọ̀, ó ti bìzàbìzà.
Ẹ ó máa bìsà sí ẹ má wọrí. Àlàyé kọjá wà lé.
Rere o. Aláyé dà.
Àlàyé wà lé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn fẹ́ ṣàṣírí fún yín ni o. Àlàyé wà nulẹ̀ ẹ bọ̀, mo gbúdọ̀ kọ́kọ́ lọ sọ fún wọn pé ìwà ń ta.
Ọ̀rọ̀ ọmọ pa ń bọ̀, máa ń kó fẹ́ ṣàṣírí fún wa.
Ìyẹn la-
Ṣé òun gbé wa mọ́ra ni?
Ọ̀rọ̀ Ẹ ọ̀rọ̀ àlàyé ò
Torí eléyìí náà. Jẹ́ ọmọ pa wà ń ta.
Lọ sọ fún wọn kó ti wà
Màá jẹ́ kán mọ̀.
Jẹ́ kán mọ̀.
Ẹ máa ṣe títọ̀ kìlọ̀ kí tó jáde.
Àbá ìyá ṣe títọ̀.
Kan kìíní mò ń bọ̀ o, ẹ jẹ́ kí n lọ bá wọn. Èmi ò mọ̀. Yes sir.
Alájà, alájà, ó dáa, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀, màá pè yín padà. Ẹ màá pè yín padà.
Who's there?
Ó dáa.
Ah, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Àwọn ọmọ yín béèrè yín ta sà.
Àwọn ọmọ mi wo?
Ẹ BJ àti oil and gas.
BJ àti oil and gas ló pè ní ọmọ mi?
Àwọn nìkan kọ́ náà tó wá, wọ́n ní crowd lẹ́yìn.
Mo rò pọ́n tọ́jú ẹ rí. Ṣé irú àwọn rádaràda tó yẹ kó bí nìyẹn?
Ẹ má bínú sá. Ah, bẹ́ẹ̀ àwọn ọmọ yẹn èmi ò.
Lọ pe àwọn méjì yẹn fún mi.
Ah, yes.
Kọ́ má kéré wọlé mi o.
Èmi ò mọ̀ pọ́nmọ́ rádaràda ni wọ́n. Àwọn náà dẹ̀ gbéraga pọ́nmọ́ ọ̀gá làwọn. Kọ́ máa bọ̀, wọ́n sáà ní kẹ́ máa bọ̀ torí mi mọ́ ẹ, wọ́n kọ́ kadà wá láì jẹ́ pé ẹ fẹ́ wá gba gáràjì.
Àti ilẹ̀ sákò ayẹyẹ ń gbára rẹ̀.
Aláyé ní kẹ́ máa bọ̀. Wọ́n ní kẹ́ máa bọ̀. Ẹ Ẹ má wọlé.
Tó sápò.
Ẹ wọlé.
Ẹ̀yin dúró báyìí, ẹ̀yin dúró.
Ẹ mọ pẹ̀ṣẹ̀ dúró yẹn máa gbọ́. Tọ́ba ní kẹ́ mú lérò, mú lérò náà sọ. Bọ̀ lọ́wọ́ tẹ̀ wá ń ta, ẹ mú tààró.
Ẹ máa wọlé lọ. Ẹ lọ rí.
Àwa ló ń kùn bá sọ̀rọ̀. Wàá bẹ̀rù ẹ̀ ń bodè. Ó lè rí.
BJ.
Tuwale number one. Number one citizen ó pọ̀. Afúnilójẹ máa wo bẹ̀.
Ibà rẹ̀.
Ọ̀gá tí a.
Ọlọ́run. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, bàbá mi kò ṣèyàn o.
Ọlọ́run. Bàbá mi tíkì gan.
Ọlọ́run yìí gan kàkà kí
Olówó kéré tí ò kéré ní nǹkan ẹ̀ ó pọ̀.
Ṣe rí, èmi ò lápọ̀n, ṣùgbọ́n mo mọ̀ pé mi ò kéré ń dín nǹkan mi.
Ọlọ́run.
Ọ̀rọ̀ wọn náà nìyẹn. Ọ̀ lápọ̀n ní.
Mi lápọ̀n.
Ẹ̀yẹ má lápọ̀n. Ẹ jẹ́ ká wà lápọ̀n.
Bẹ́ẹ̀ni.
Bàbá àwa ní sójà yìí.
Bẹ́ẹ̀ni.
Ní kò gbọ́dọ̀ ṣe yìí.
Ọlọ́run.
Ah,
Táwa bá ti lápọn, ẹ ti lápọn nìyẹn, bàbá mi.
Bàmí ẹ pọ̀ lọ́wọ́ mi lọ́lọ́.
Ẹ jókòó.
Ká tún jókòó.
Ẹ jókòó.
Yíyan ara wọn lówó tá à ń sọ̀rọ̀ wà á délé olówó rẹ̀ àníkẹ́.
A máa gara bí ẹ pé ó jù bẹ́ẹ̀ lọ.
Wà láyé tiwa àjọ wà ní.
Báwo ni?
Tuale aláyé àti jẹ́ kí wọ́n guys yẹn mọ̀ pé ẹ̀yin lè rán wa ń ṣe àdáṣe ara wa jẹ́ àdẹ̀ṣẹ̀tọ́ àpè wọn jọ bá wọn sọ̀rọ̀ àdẹ̀yẹ kọ́ mọ̀ pé ẹ̀yin gan fún ara yín ẹ̀sìn bọ̀ wá yọjú sí wọn wọ́n dẹ̀ ló ti lọ́ ń gbà yẹn pé àwọn gan retí yín.
Ẹ ṣe ẹ, mo máa lọ, ṣùgbọ́n àwọn Yorùbá sọ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Tí n bá máa lọ́nà àjọ máa lọ ni. Ṣó ti yé ẹ? Ẹ ṣe gidi gan ni.
Aláyé, ìjọ mo fẹ́ béèrè nǹkan kan. Ọ̀wọ́ bí kókò kí n sọ̀rọ̀ ṣó di ni. Ìwọ́n ti tẹ̀ kò máa ń ṣe báyìí, ó ti mọ tẹ́ ẹ sọ.
Ó gbọ́fì.
Gbé fún bíjì.
A kàn máa lejú lejú. Gbé fóun. Ah, aláyé ó gara o. Ìtì mi ni.
Ṣàmánù bàbá mi, mo gbé fún yín ká Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ̀ ní kéré láíláí.
Láṣẹ Ọlọ́run, bàbá mi. Anytime, any day.
Ara wọn ti máa ń sọ nìyẹn.
Ọlọ́run.
Olówó kéré tí ó kéré Ọlọ́run.
ní nǹkan ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ní kéré láíláí.
Láṣẹ Ọlọ́run, bàbá mi. Anytime, any day.
Ọlọ́run. Ọmọ bá sílẹ̀kùn.
À ń gbá yín tiẹ̀.
Ó kàn ń lejú ni, ìwọ ń lejú nílé, àwọn àlejò pààyàn ta. Tí wọ́n lè darí aláì.
Wo bí òótọ́ náà sọ fún ẹ yẹn o, iṣẹ́ tá a rán àwọn nìyẹn pé kán wá jẹ́ láyé. Ìwọ ń lejú nínú ilé, àwọn ń le tí wọ́n ń ta ni. Iṣẹ́ tá a rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tá a rán wọn nìyẹn o. O gbọ́ mi? Ẹ̀hẹ́n.
Kìkì ńlá ni. Ẹ̀bọ̀n iṣẹ́ kìkì làwọn náà ṣe.
Tó lámì gidi.
Ó pọ̀ yí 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 yí, bàbá ọlọ́mọ ò lè rí tó bá tiẹ̀ rí ògógóró lórí. Ọlọ́run ṣàánú wa ni o, òun rèé o. Mi ò sọ pé ẹni tó ń sọ ọ̀dọ̀ Buhari gan pa owó tó lè ẹ mọ̀ bọ́ sí gọ̀kadà lọ torí èèyàn kan. Ah, wàhálà àwọn tí wọ́n ṣe park and garage gan, wọ́n ń pawó ju gọ́fìmẹ̀ntì lọ. Ah, èmi ti pawó tọ̀dọ̀ mi lẹ́nìí, Ọlọ́run ó ti sẹ̀ sọ́dọ̀ mi. Wèrè máa yù wo síbẹ̀ ti lọ relegation, máa yù ẹ ti lọ relegation, mọ́tò padà wá bí mọ́.
Dad! Yes. Mo wà ń bí, kí ló ṣẹlẹ̀?
Dad, Dad.
Ọmọ mi.
This is unfair. This is unacceptable. Ah, Dad, ọ̀rẹ́ yín olówó òkèrè yẹn, irú dirty game ló fẹ́ máa play yẹn náà.
Excuse me. Tó bá ní report tó fẹ́ fún mi, it shouldn't be in an aggressive way. Ah, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rèé. Kí ni information tó gbọ́ nípa olówó òkèrè? Kí náà ló ṣẹlẹ̀?
Dad, I don't understand. Meeting tí àwọn tẹ́ni kí n lọ bá ṣe meeting. Bí mo ṣe débẹ̀ kókè o, káàtì ẹ̀ bẹ̀rẹ̀ meeting o, lọ́ bá sọ fún mi pé Chief olówó òkèrè, wọ́n ti sọ fáwọn pé bọ̀bọ̀ Emmanuel yẹn, òun ni káwọn fully support. I was even thinking of maybe àbí iṣẹ́ ìṣeré ni àbí nǹkan kan. Bọ̀bọ̀ kan wà tí mo máa ń tip nú wọn gbogbo ìgbà tí mo bá wá síbẹ̀. Bọ̀bọ̀ yẹn ló pè mí sẹ́yìn, bọ̀bọ̀ yẹn dẹ̀ sọ fún mi pé nǹkan tó wọn àwọn táwọn sọ yẹn real ni. Pé Chief olówó òkèrè ti sọ fáwọn pé Emmanuel ni káwọn support. Dad, what is going on?
Oh. Keep quiet.
Listen, kò dé la etí ẹ̀ dáadáa clearly. Kì í ṣe gbogbo information tí wọ́n bá gbọ́ nínú òṣèlú ló máa ń rí. A lot of rumours. Rumour lélẹ́yìí kò ní kò rí, kò dẹ̀ gbọ́dọ̀ rí, kò dẹ̀ ní rí láéláé. Tí wọ́n bá sọ wípé olówó kéré ṣe gbá ó ṣàwo, tó olówó kéré ló gbọ́ yẹn tó jọ ọ̀rẹ́ mi, ó ṣe máa gbọ́ tẹ̀lómi tí ó sún mọ́ mi. Má kó ara ẹ láyà sókè. This is politics. Kálukú eléyà sọ yìí, tọ̀hún á sọ yìí, tọ̀hún á sọ yìí, kò sí nǹkan tó ní gbọ́. Ìwọ ni kó má para ẹ.
But Dad, ọ̀rọ̀ téèyàn kan, méjì, mẹ́ta bá ti sọ, òótọ́ wà nínú ẹ̀.
Quiet. Mo ní kó panu ẹ mọ́. I should know better than you do. What's wrong with you? Àbóṣèlú ikọ́ mi ò tí ì bí ẹ tí mo ti ń ṣòṣèlú. Ayé ọlọ́pàá ni mo ti ń ṣòṣèlú. Kí ló ti rí? Kí ló ti gbọ́? Yá, tí n bá sọ fún ẹ wípé báyìí lọ̀rọ̀ nínú òṣèlú, ọ̀rọ̀ apanu ẹ mọ́ bẹ́ẹ̀. Níbo náà ti sọ pé Emmanuel náà máa lò? Who are the people tí wọ́n gather tó ń ṣe meeting? Whatever decision tó bá máa take, we will do it on a round table. Ẹnìkan ò ní jókòó síbi kan kó máa pàṣẹ pé lágbájá kan lòun máa ṣe kíni náà máa mú náà máa lò. Rumour lásán ni. Lọ fi àyà balẹ̀.
Daddy, kó yà jẹ́ rumour ni.
Mo ní kó lọ fi àyà balẹ̀. Má kó kíkú tó dé o ìjọgbọ́. Mo yọra play game yẹn ni kò ra fi mí lẹ̀. Ìwọ ti jẹ lọ, ìwọ náà máa lò, ìwọ náà dẹ̀ máa lò. Go and relax. Dan kó máa gbé nǹkan kan sẹ́mi ẹnìkan náà fẹ́ lò. Èyí kọ́ lè máa sọ yẹn, àwa decision maker lẹ́lẹ́yìn.
Dad, I should go and relax.
Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Okay, sir. Okay.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan, sir.
Náà máa pa wá, nǹkan náà máa pa wá. Wọ́n ló máa débẹ̀. Kí ni mo béèrè lọ́wọ́ wọn tó ti fún mi? Àwọn á sọ pé ọmọ mi ló ní slot. Ẹni ẹnìkan irú fake rumour wo ni wọ́n ló ń gbé wá bá mi yẹn? Ọmọ yìí má bà mí lọ́kàn jẹ́ o. Olówó òkèrè, I trust him, he can never do that. Olówó òkèrè, olówó òkèrè.
Ọ̀nà ọ̀nà ibi ni mo wà.
Ókè, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, wọ́n dẹ̀ bá wọn jiyàn, mo ní láyé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ńgbàjọ́ sọ fún mi, ọmọ mi dé ló wá ṣàlàyé kọ̀ọ̀kan fún mi sí nínú òṣèlú tá à ń sọ yìí pé ọmọ mi kọ́ la máa lò.
Sit down.
Bẹ́ẹ̀ náà kò nídìí pé mo fẹ́ jókòó tí mo bá kò ní kí n jókòó. Mo fẹ́ mọ̀, yes.
Honourable, sit down.
Àní mi ò wá bí wá jókòó, mo wá bí wá sòdodo ọ̀rọ̀ ni. Wọ́n lọ sọ pé ọmọ mi Súnkànmí òun kọ́ la máa lò tó máa lọ fún position yẹn mọ́. Jọ sọ reason fún mi tọmọ mi ò fi ní lọ. I want to know. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́, ẹ̀rín kọ́ sẹ́, please, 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 please.
Ẹ má bínú. Ẹ mú honourable, sit down.
Tí n bá jókòó kí n kú, sọ tó fẹ́ sọ, please.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣe nǹkan tó le, kò nira.
Jọ, ọ̀nà wo ni òfin lé tí òfin nira? Ọmọ lòun fẹ́ lọ láti bíi 2 years. Mo hold ẹ̀, àjọṣe meeting, àjọ sọ̀rọ̀, àdẹ fohùn kan síbì kan wípé Súnkànmí ló máa lọ lásìkò yìí. Òun adé ló ṣàlàyé fún wọn, ló sọ pé òun ò lọ mọ́, pé ọmọ ẹni tó ti jẹ ẹ̀ẹ́kíní, ẹ̀ẹ́kejì, pé òtún tó ń plan láti ní kó lọ ẹlẹ́ẹ̀kẹta kò ní ṣeé ṣe. Mo ní rọ burúkú.
Honourable Adébáyọ̀, àjọ wà nù system yìí ni ọ̀rọ̀ òṣèlú máa ń gbọ́n sí lójoojúmọ́ ni.
Ok, ajẹ́pẹ̀ mi ti backward nínú òṣèlú, àbí?
Kò rí bẹ́ẹ̀.
Jọ sọ bó ṣe rí fún mi.
Thank you, sit down.
No, mo wà okay sẹ́. Kí ló ń gbà tí ebi mi mo lára mi? Mo ní mo wà okay. Èyí tá à ń sọ yìí ó important ju kéèyàn jókòó lọ. Yep.
Ṣe rí, ẹ mọ̀ pé inú òṣèlú yìí, ẹnìkan tí mo gbé ọ̀wọ̀ fún ni.
Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi ò yẹ̀yẹ́ rí olówó òkèrè, àdìjọ ń pọ́nra wa lé ní bọ̀tẹ́lẹ̀ tó ń bọ̀ yìí, ó ṣeé ṣe ká wojú ara wa.
A ní wojú ara wa tí n bá ṣàlàyé.
I'm listening, mò ń gbọ́, mò ń gbọ́.
Ọmọ yẹn, Ọmọ tó ṣojú wa dáadáa ni, ó ṣojú wa dáadáa. Tá a bá fún láàyè tó bá ṣẹlẹ̀ kẹta, gbogbo ń tà ń sọ yìí, àjọ máa yínra wa láwo ni. Àti pé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ nípa ẹ̀ kò tó nǹkan tó yẹ kán sọ. Wọ́n ní kì í ṣọmọlẹ̀ yìí, kì í ṣọmọlẹ̀ yìí. Ṣé ó yẹ kó yẹ kó jáde? Á bàbò jẹ́ tá a bá ní ká má lò ó, torí pé òfin pàápàá ní téèyàn bá ti lọ́dún 10 ńlùú kan, ó ti dọ́mọbẹ yẹn constitutional.
Oh, so òtítọ́ ni. Mo rò pé o gbàgbé pé Yíbò lọmọ tó ń sọ̀rọ̀ nípa yìí.
Bẹ́ẹ̀ni.
A wá gba ipò mọ́ ọmọ tèmi lọ́wọ́. Jọ ibo náà ti ń ṣerú ẹ̀. Tí constitution bá fàyè gbà pé téèyàn bá ọmọ ọdún 10 ń bì kan, ó ti dọmọ bẹ̀. Bí ọ̀rọ̀ òṣèlú wa ni, ta ni ó lè gbà nínú wọn lẹ́nugun àbí ní Imo wípé kí ọmọ Yorùbá, pàápàá tí bàbá ẹ̀ kọlà bíi tèmi, kó wá gbapò either House of Assembly, House of Rep or Senate mọ́ wọn lọ́wọ́ mbẹ́? Mo bí wọ́n ní kò ní ṣe ṣe ń bí gbogbo àbá tó ń dá yìí. So òótọ́ ni wọ́n ń sọ wíbẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. So olówó kéré.
Kó jẹ mẹ́ta kó pé.
Plan yẹn ni pé kọ́mọ yẹn lọ ẹlẹ́ẹ̀kẹta.
Do you know the plan I have for Sukomi?
Kí ni plan tó ní fún?
Ẹ márùn ló máa lọ.
Ok.
Ẹ márùn.
All right. Ló máa Five times àbí?
fàyè lé ilẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ dẹ̀ rò pé ẹlẹ́ẹ̀karùn-ún yẹn a máa ṣe wà láyé?
Kí ló dé tá à ní sí láyé? Mi ò kọ́ lẹ́tà kú sọ́run.
Ẹ̀mí tí ò ní dọ̀la tó ń dóṣù 12, ó ń waste time ara ẹni. Ìwọ fi márùn tọmọ yẹn fẹ́ jẹ́ lẹ̀mí ò fẹ́ márùn, ọmọgbọ́n ò fẹ́ márùn. Wọ́n ní tá a bá dórí mímọ́, a máa fọ̀rọ̀ mọ́ ni. Tọmọ yíbò yẹn bá dépò yẹn, kí n ṣaláìsí.
Àyẹn ni mi ò fẹ́ gbọ́. Ó máa débẹ̀.
Kò lè débẹ̀.
Àló máa débẹ̀.
Wọ́n ní kò ní débẹ̀.
Ó máa débẹ̀.
Ah, ó tán ra ẹ̀jẹ̀ ni olówó kéré. Ta ló fẹ́ gbé débẹ̀? Kò sí bá bá la onítọ̀hún.
A máa jọ gbé débẹ̀ ni.
Níbo ni a lè jọ gbé débẹ̀? Torí nǹkan tá a jọ fẹnu sí kọ́ yìí. Kò lè débẹ̀. Ọmọ mi ló máa lọ ilé yìí. So wọ́n ti sọ̀rọ̀ òṣèlú pẹ̀yìn olóṣèlú ò dáa. People always say the politics is dirty. It's not dirty. The players are dirty, not the politics. And I'm going to tell you today.
Ah, má sọ yẹn mọ́.
Mo repeat ẹ̀.
Ah, má sọ yẹn mọ́.
Ṣé bá jọ mọ̀ òṣèlú yìí ni?
Ah, ṣé tí abájọ ń pọ́nra wa lé yẹn ní ká má mẹ́gbẹ́ ara wa?
Jọ ṣe nínú òṣèlú?
Bẹ́ẹ̀ ni.
Mo kẹ́ràn dọ́nà olówó kéré, ó senior mi nínú òṣèlú àbí? Ṣé ó ju mi lọ nínú òṣèlú?
Olówó òkèrè lorúkọ mi o. Mi ò kéré ń di ẹrù mi o.
Politics lẹ́rù ẹ. No, ṣé politics lẹ́rù ẹ? O ti ní o ti wà insane. Let me tell you one thing. O ju èmi Adébáyọ̀ lọ nínú òṣèlú. The only thing tó fi lè rò pé ó ju mi lọ nínú òṣèlú ni pé height ẹ ò ga.
Part of the process. Gíga yẹn gangan part of the process.
Mo kẹ́ràn.
Tí n bá bọ́ sórí podium, máa rí nǹkan tó rí.
Àwọn tí ò wá yé ẹ ni pé tí èmi bá bọ́ sórí podium, máa hold microphone, delivery ló matter.
Ó kúrú.
Tí n bá ń bọ́, wọn mọ̀ pé èèyàn ń bọ́. Mo dẹ̀ lẹ́yìn tí mo fi jọ.
Ta ló fi jọ?
Ọlọ́run kò fọ̀run kẹ́ bàbá wa Adédùbú. Wọn ò fi bẹ́ẹ̀ ga púpọ̀, ṣùgbọ́n wọ́n ganú òṣèlú, wọ́n ganú ọlá, wọ́n ganú òye àti ọpọlọ.
Ó dà o, ẹ mọ́ tá à ń sọ yẹn máa lọ.
Ṣé Ìgbò?
Àló máa lọ.
Tó bá lọ kí n kú.
Ó ti tán nígbà tẹ́ ti sọ. Kí ló dé?
Which means pé kò ní lọ anywhere ni.
Àní kò.
Ẹ̀mí tó máa sọnù àpọ̀. Ọmọ yẹn ò ní dépọ̀ ni ọmọ tèmi sọ́kọ̀ ló máa Èmi náà ò lápọ̀n.
Èmi ò lápọ̀n. Mi ì lápọ̀n.
Mi ò kàn ní gbàdọ̀tí ni mi dẹ̀ nígbà fún ẹ.
Ìdọ̀tí wo ni wọ́n?
Ìdọ̀tí ni pé kọ́mọ tèmi máa lọ.
Honourable.
Yes.
The man is going and is going to win. He is winning. He has already won. He has won.
Ó rò bẹ́ẹ̀.
He has won. This is politics.
Ó rò bẹ́ẹ̀.
This is politics. This is politics, my friend.
O fẹ́ kàn gbé ẹgbẹ́ bíi ti ọ̀gẹ̀dẹ̀.
Yé, ẹni ojú bá ń kọ́kọ́ máa lọ o.
Ẹnu ẹ̀ lájọ wáyé. Mo gbé
Ẹni ojú bá ń kọ́, mi ò kọ́ lẹ́tà kú sọ́run.
Ìwọ àbí?
Ẹ máa gbà mí kẹ́. Politics máa ti sọ everybody di kan náà. Kúkúrú iná. Dáńkó ara wa ní ìjìnlẹ̀ pámúpámú. Oh, I see. I see. Good. Get out! Get out! Get out! Who are you?
Omi dáadáa.
Get out!
Màá jẹ́wọ́ fún ẹ ńlẹ̀ yìí.
Oh.
Òṣèlú àṣemọ́lẹ́lẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí wàá ràn wò.
Wo, wo. Go out. Nonsense.
Oh.
Ẹ wo ìyá Káyọ̀dé, ẹ bá mi kìlọ̀ fún àwọn ọmọ yín gidi, kọ́ má da ìtọ̀ sí ẹ̀yìn wíńdò mi mọ́. Mo ti ń gbọ́ òórùn tó yẹ pé òórùn yẹn ń dí mi mọ́ gidi ni. Ọlọ́run wá fún mi rí lẹ́ni pé ni mo fi mọ̀ pé àwọn gangan ni wọ́n ń da ìtọ̀ yẹn. Wọ́n ṣe tọ́ílẹ̀tì fún wa. Tó bá dẹ̀ jẹ́ pé kí ọ̀dà lẹ fẹ́ máa fi tọ̀ ọ́nù ilé, kọ́ máa gbé lọ sí tọ́ílẹ̀tì kan lọ́dà, kọ́ má dà lójú wíńdò tèmi mọ́, kọ́ má fò òórùn pa mí.
Màmá, ṣẹ́yìn lẹ rí àwọn ọmọ yẹn ni? Àbọ̀ lórí burúkú kan ló wá sọ fún yín pé àwọn ọmọ mi ló ń tọ̀ sẹ́yìn wíńdò yìí.
Ó jẹ́ tọrọ astaga fún mi la èyí ló gbé sẹ́nu yìí, òun pèèyàn ló lórí burúkú. Ṣé mi mo ní mo rí fúnra mi.
Ah, màmá yìí, kí ló dé gan-an? Kí lè ṣẹ̀ mí lọ́wọ́ yín tẹ́ ẹ pè mí sí kọ̀rọ̀ kẹ́ ẹ sọ fún mi? Kí ló ṣẹlẹ̀ tó pé tíyà yín bá ṣì wà lọ́wọ́ èèyàn báyìí, àfi kẹ́ ẹ wáyà yẹn kẹ́ ẹ wá rí? Ṣé nǹkan mi ò sí mẹ́rin? Ṣé ìyá wèrè mọ́ tilẹ̀ ni? Kí ló dé ní mi lára ná? Ṣé fẹ́ pa mí ni?
Ṣo fẹ́ nà mí?
Ẹni gbà ọ̀la gbà, àwọn ọmọ mi ń tọ̀, wọ́n yàgbẹ́, wọ́n ń ṣu. Ṣé ilé ayé yìí ni mo wà ní?
Tó bá jẹ́ wípé mo ti mú àwọn ọmọ yẹn, mo ti lù wọ́n dáadáa ni, tó ti gbọ́ igbe wọn, wàá mọ̀ pé àwọn náà tọ̀ sí.
Ah! Wàláì tàlá, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Ẹ mọ̀ náà, ọmọ mi ṣé ìjẹ́ pọ̀ bọ̀ ni àbí nǹkan mi wà ń bẹ nínú ilé yìí? Ẹ jọ, ṣé ẹ bá mi sanwó lé ni? Abájọgba yàrá ni mo máa ń kọ́ ní yín pé gan o, exercise yín wà o. Wàláì máa láyín gbajúmọ̀ ẹ kọlà ni. Ṣé ìṣinú ni?
Wàá nà mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣàlọ́wọ́ yín ná? Kí ni mo ṣàlọ́wọ́ yín tí mi sọ? Ẹ ṣe yín màmá o.
Ṣo fẹ́ nà mí báyìí?
Mami. Kí ló tún ṣẹ̀yìn àti woman? Mo ti ń gbóhùn yín láti ta mo ṣe ń wọlé bọ̀.
Ìtọ̀ tó rùn lẹ́yìn mi dòmí àṣà àwọn ọmọ ènìyàn.
Àwọn ọmọ yìí wọ ni jọ̀ọ́ kẹgbẹ́ ní òṣì sọ́hùn. Àwọn ọmọ yìí wọ ló ń dàtọ̀ sẹ́nu ju wíńdò yín. Àníkẹ́ yìí máa sọ̀rọ̀ báyìí mọ́ màmá. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ báyìí mọ́.
Ọmọ ẹ̀ ní sùúrù, ìyá mi ló ń bá sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ó ti máa ń pọ̀ jù fún ọmọ ẹ̀, ó ti máa ń pọ̀ jù fún ẹ, ó ti máa ń pọ̀ jù fún ẹ, máa sọ fún ẹ, ó ti máa ń pọ̀ jù, ó ti máa ń pọ̀ jù fún ẹ.
Ọ̀rọ̀ mi gbẹgbẹ́ mi. Ọ̀rọ̀ mi
Jọ fílẹ̀.
Ọbẹ̀ kú fún yẹn ni.
Fílẹ̀.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ṣé fẹ́ kú fún yẹn ni?
Ṣo fẹ́ nà ọmọ mi ni? Kúkú nà mí.
Wọ́n bọ ọmọ wẹ̀ ṣé wọn kò fọ́nbù kan ṣá wà, kí ló ju ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Dá mi lóhùn, ta ló wà lẹ́yìn ẹ̀ tó ní kó máa jó lọ òun wẹ̀ yẹn? Irọ́ náà ń pa o. Tó bá ní kó máa jó lọ òun wẹ̀ yẹn, wọ́n ń gbé wọn ra ni o. Ah, sọ fún mi, ìwọ ń bóbìnrin jà, òun ná obìnrin, kò tún wá ń ṣobìnrin lásán, àgbàlagbà, màmá àgbàlagbà tó tún ẹbí lọ́mọ, ọmọ ó kókó o.
Ọmọ wẹ́ẹ̀ tó fọ́ọ̀mù gan-an, ó ná obìnrin. Irú pátá wo nìyẹn? Àwa tó ń bá rìn, ṣó gbọ́ pé àná obìnrin ní àbá bóbìnrin jàre ni? Ìwọ òṣèré ń dánwò yẹn o. Ọmọ tó bá tún dánrú ẹ̀ wò lẹ́ẹ̀kan sí, ṣé ò ń gbọ́ mi? Lẹ́ẹ̀kan tó bá dánrú ẹ̀ wò pẹ́rẹ́, mo wá pẹ́lẹ́ wọn bí ọ̀bọ ni o.
Alaye àtúwálé kò rí bẹ́ẹ̀ sọ yẹ, àwọn máa náà máa ń ṣe mọ̀, màá kàn dé, màá kàn ìjọkàn, máa sọ̀rọ̀ súnmọ́ mi mọ́ sí mi ẹni àkọ́ máa bá mi sọ̀rọ̀ ẹni àmì ìrẹ́ fún mọ́ sí mi ṣeré, mi fi mọ́ sí mi ta yín, mi fi mọ́ sí mi bẹ́ẹ̀ anybody ṣeré o.
Ee, ọmọ bàbá wà jájàre, ìwájà àwọn náà ló wà yìí, tó bá ti commit kó ṣe "We are sorry, I'm sorry." Ah, mi ò lè pa ẹ̀ náà. Aláyé, we are sorry, kò ní ṣe irú ẹ̀ mọ́ on behalf of him. Àbí báwo?
Ọ̀gbẹ́ni já gbọ́n jàre, irú ló ń borùn ni ṣáko tó ń búgò ni.
Ah, irọ́ o.
Ọmọ ní màmá, ṣó fẹ́ gbọ́ tèmi? Kò sẹ́ni tí ò ní màmá o.
Ajé.
Èèyàn kan ṣáà máa bíyàn. Ìsáyédà kan wípé kọ́ rọ bí ẹ̀ àbí kọ́ fọ̀bẹ gbanú ẹ̀ jáde, wọ́n bí sáyé náà ni.
Ọlọ́run.
O ò lè fẹ́ràn màmá ẹ̀ tó màmá mi o. Dámi lò ó dàgbà ọmọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ màmá tèmi sí.
Ṣe.
Tó bá wọn kò mo nífẹ̀ẹ́ ya mi, béèrè wọ́n gbòòrò wọn ló nífẹ̀ẹ́ màmá ẹ̀ gan pé kò fi yẹ́ ẹ̀ ṣeré. Ọmọ oríyọ̀ ni o, ọlá pé ìfẹ́ tí mo fi mú ẹ ni o, àti pé ojú ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí, tí mo fẹ́ràn ni o. Ó dẹ̀ kí n ṣe kú yàmàyàmà yẹn tẹ́lẹ̀, ìjọ́ ò ló bẹ̀rẹ̀ yẹn. Má rò bóyá tó bá délẹ̀ tán ní máa dúró tiẹ̀, máa gbẹ, máa gba lọ́ọ̀yà fún ẹ. Kò sí nǹkan tó jọ o, iná mi ò ṣẹ̀wọ̀n rí o, òun dá lọ ni o.
Àlàyé mi ò gá orí, mo ti gbọ́ yín tó àlẹ́ àbá mi ò ṣe rẹ̀, mo kàn jẹ́ kí ayé mọ̀ pé.
Dákẹ́ wà, kí ló ṣe orí ẹ yìí náà ní kò bá a sọ pé ó na obìnrin pé kò dà ó ní ìyá yẹn bẹ́ sí ìyá òṣìṣẹ́ kan wá, ṣé you dey mad ni, dey craze ni? Ọmọ tó bá tún dọ́rú ẹ̀ wò, ó dà má wọ̀ọ́dẹ, ó máa tún dánwò lẹ́ẹ̀kan sí. Ọkùnrin ẹgbẹ́ máa kò jáde sí ẹ tó máa bá ẹ wí straight wá rí. Ẹ ní ìyá kan ṣe kìíní kò yóò rí ẹ yìí ni.
Oil and gas, má tún fohùn líle bá sọ̀rọ̀, ọmọ tí mo fẹ́ràn ni, bóyá ń lé òun mọ́ ẹ, ó dàbí ló ń há mọ́ mi.
Irọ́, kò ń ṣe bí àlàyé ó ti fẹ́ máa àbí òbóbìnrin jà, ṣé yẹn wà nù ayọ̀ ẹni.
Mi ní ṣeré ẹ̀ mọ́.
Má lọ Saudi tí ó yẹ kó lọ o. Wo ó ṣo fẹ́ gbọ́, Amẹ́ríkà nìyẹn máa ń lọ, tó máa ń rán yàn lọ, ó lè dákán wálé pàápàá.
Tọ́ bá rán ẹ lọ sí Saudi, wàá parí iṣẹ́ ẹ̀kọ́ tó wálé.
Mo ṣáà mọ̀.
Wọn dákan wálé láti Saudi o. Ọlọ́run, wàá parí iṣẹ́ ẹ̀kọ́ tó wálé. Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Federal.
Nọ́mbà wa.
Ẹ wo, ẹ wo, ẹ ti já iná tán, ṣe fẹ́ gbọ́? Gbogbo yẹn ìtakùrẹ́ ajá náà sì tẹ̀ wá lẹ́yìn mi. Ọ̀rẹ́ yìí náà ṣe ń rẹ̀. Ẹ ṣerú ẹ̀.
Bàbá mi ìdánwò ẹ̀wò rí o. Lóbìnrin kẹ̀, àwọn níyà wà 100% mi lè bẹ́ sí wọn. Kò mi tó bẹ́ẹ̀ sẹ́.
Máa gbọ́, ẹ wò pé àlàyé yóò mọ̀ jọba, àlàyé ń bàjọba jẹ, àlàyé ń bàjọba mu. Tó bá délẹ̀ ṣá, ẹ máa dá rojọ́ wájú ìjọba ni.
Nọ́mbà wa ni Yayọ̀
Káyọ̀. Àlàyé tí wàá lè ọkùnrin mi náà ṣe ọmọ irú bẹ́ẹ̀ náà, bọ̀ ó máa yẹ kàn bí mi inú náà níbọ̀ mi ì ṣerú ẹ̀ mọ́, mo promise yín yàrá.
Ó sì kò gbẹ́rù dákẹ́jà rẹ̀.
Sọ̀rọ̀ yẹn ti lọ èèyàn lọ kó múmu wá múmu tí ò ná kó ọ̀ ni o ṣáà pé mi ò kí mu tó ná kó ọ̀ mo mú láti tajú.
Wà bẹ́ẹ̀ Gba James bọ̀ o.
James kọ James wákà.
Ẹ wò ó, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú pátì wa? Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ̀. Inú mi ò dùn. Tá a bá jẹ́ kí ògiri lanu, aláǹgbá àwọ̀. Before you know it, àwọn other parties wọ́n á bẹ̀rẹ̀ sí ní romance àwọn tí wọ́n ń bínú láàárín wa, a dẹ̀ máa lose wọn. Kí ló dé? Kí là ń gbé tá à ń gbé? Kí là ń gbé tá à ń gbìn? Gbogbo gbọ́n mi sí omi òtó yìí, mo fẹ́ kó dópin. Honorable Adébáyọ̀, àgbà ẹgbẹ́ ni ẹ́, ó dẹ̀ kéré nínú ẹgbẹ́ wa yìí. Mo dẹ̀ mọ gbogbo ipa gbogbo ẹgbẹ́ tẹ̀yìn, gbogbo ẹgbẹ́ mọ gbogbo ipa tó ti kó nínú ẹgbẹ́ wa yìí. Kò dẹ̀ sí nǹkan tó lè náwó sí pé ká ṣe fún ẹ tá à ní ṣe fún ẹ. Kò sí nǹkan tó fẹ́ nínú ẹgbẹ́ yìí tó fẹ́ tá à ní ṣe fún ẹ. Tó bá sọ pé ọmọ ẹ ló tó láti jẹ oyè kan, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Honorable Adébáyọ̀, ó dàbí ọdẹ tó mú erin kékeré, tó kọ́lé kékeré fún, tó wá ń bọ̀, tó ń bọ̀, tó ń bọ̀ títí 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 tẹ́rin yẹn fi dàgbà. Erin wá tóbi tán, ó wá sọ fún erin pé, "Ìwọ erin o, ó yá, padà sínú igbó tó ti wá." Tí erin yẹn bá wá fẹ́ jáde nínú ilé yẹn, erin á wó lé yẹn.
Kí ló ń sọ?
Ilé á wó. Ìmọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mi ò ní fẹ́ kó gbàgbé pé ẹ̀hún náà ó ti ní weight nínú ẹgbẹ́, nítorí pé ó ti lọ lẹ́ẹ̀mejì. Terms méjì tó ti lò yẹn, ó ti jẹ́ kó ní weight, ó dẹ̀ ti ní ọ̀pọ̀lọpọ̀ experience, àwọn ọmọ ẹgbẹ́ oríṣiríṣi, ó ti ní followers láàárín wa. Tá a bá wá tarí ẹ̀ dànù wípé ìwọ kọ́ ló máa lọ this time around, á kó gbogbo àwọn followers àtàwọn ọmọ ẹgbẹ́ yẹn, á kó wọn lẹ́yìn, wọn á dẹ̀ lọ sí party mi.
Ẹ ṣe, leader, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ délẹ̀ náà ni nínú ìtàn tẹ́ sọ, torí gbà tí ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ erin, mo kọ́ fẹ́ béèrè pé ṣé erin pẹ̀lú member nínú party?
Àpèjúwe ni.
Ẹ ọ̀dà, mo rí bẹ́ẹ̀, mo rí pé ẹ̀yin dọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ń sọ fún mi pé Emmanuel ní erin inú ẹgbẹ́ yìí. Gbogbo àwa tá a kò pátá, ẹ̀lírí ni wá.
Àṣẹ ìlérí.
Ẹ jẹ́ kí n tẹ́lẹ̀ jẹ́ n tẹ́lẹ̀ jọ.
Ọ̀dà.
Ẹ̀lírí ni wá. Erin nìkan ló tóbi jù. Erin nìkan ni ó tó àkókò tó yẹ kó fibi tó wà lẹ̀. Ìyẹn Emmanuel tó yẹ kó tó bá kúrò mbẹ, ilé awo pátì wa, ilé ìrí fast pé ilé tó máa wó àbí. Tí ilé bá fẹ́ wó, máa wó. Ṣé nǹkan tẹ́ ń sọ ẹ jẹ́ má bínú, ẹ má bínú.
Nǹkan tá a fẹ́, nǹkan tá a fẹ́.
Ọmọ mi ò lẹ́tọ̀ọ́.
Nǹkan tá a.
Ọmọ mi ò lẹ́tọ̀ọ́. Ta ló sọ fún ẹ̀yin wípé bí ìmọ̀ ṣe fẹ́ break away yẹn tó máa affect party? Tèmi bá wá kó òun party nǹkan, ta ló sọ fún yín wípé gbogbo èrò tèmi gan kó sẹ́yìn tó bá fi party ilẹ̀ kò ní affect party?
Ìtúrẹ̀ náà la ṣe ni kò ṣe sùúrù, àmọ́ pé irin ìwọ náà.
Ni mo ṣe gbọ́dọ̀ fọ́ lẹ́rán kí ẹ̀tọ́ mi kẹfẹ́ tọ́ mi dùn mí, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ní rẹ́gbọ́, kò possible. Mi ò ní gbà. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Jọ jàre.
Ẹ má bínú o, torí mo kéré sí ìpàdé, then mo kéré sí politics.
Ok.
Sir. Ṣùgbọ́n mo belong sí ẹgbẹ́ youth, mo dẹ̀ tún belong sí ẹgbẹ́ obìnrin.
Yes.
Mo mọ nǹkan tí àwọn èèyàn fẹ́, mo mọ nǹkan táwọn youth ń fẹ́, mo mọ nǹkan táwọn obìnrin ń fẹ́, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n ń sọ.
Ọmọ Honourable Adébáyọ̀ ni gbogbo wọn sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó ní kúkú òjijì, ó máa dáa fún ẹ.
Àmín, àmín. So nǹkan tí mo fẹ́ sọ ni wípé Uncle Ìmátẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti lọ fún two terms. Ìlú ló ṣàfẹ́ sìn, kò ń ṣara ẹ̀, àbá rẹ̀ ló fẹ́ sìn ni.
Ó ní kúkú.
Kí ló mọ̀?
Ẹ má bínú sá, àwọn nǹkan tẹ́ni kí n send sí máa send ẹ̀ sí yín. Mo ní láti dé ward 4 sá.
So tẹ̀ mọ̀ yẹn tẹ́lẹ̀.
Ó ṣe gan adélébáre fún ẹ.
Ẹ lókè ẹ, Honourable Adébáyọ̀, ìwọ náà ní ṣe máa rọ̀ torí kò sí ìgbà tọdún 4 máa fi pé.
Exactly.
Jẹ́ ká ṣe sùúrù.
Kọ́mọ mi dúró fún another 4 years, àbí ṣé ti parí ọ̀rọ̀ yìí? Ṣé ti délẹ̀? Ara ò ní rokùn, kò nira díẹ̀. Wò mí dáadáa lórí ìtajọ́ ń fa yìí, mo ti rí ẹ dáadáa dájú pé ọ̀dàlẹ̀ ńlá ni ẹ, àmọ́ máa bá ẹ kanlẹ̀ ẹ̀mí kínní yìí ni mo sọ bẹ́ẹ̀.
Honourable Adébáyọ̀. Kí ló ń ṣe Adébáyọ̀?
Ṣe rí òṣèlú kò yé ni. Ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà. Olówó kéré ni mí, mi ò kéré ní nǹkan, èmi ò kéré ń bẹ̀. Ṣé rí ọ̀rọ̀ òṣèlú ni, tẹ́nìkan bá sọ pé kò sí bóun ò ṣe jẹ́, ẹ máa yan. Ṣé rí ayan tó lóṣèlú bá fẹ́ pa, kò ní lo ìgbálẹ̀, odó ni gígùn pa.
Ọ̀dẹ̀ ni ẹ jáde, nǹkan tó bá mọ̀ á máa jẹ́ òmò nǹkan tó mọ̀ ní náà.
Àwọn nǹkan tí ó possible ló ń.
Kí ni ò possible? Nǹkan tí mo mọ̀ fúnra mi.
Aláyé ọmọọba ẹjọ ẹ̀gbọ́n lọ́sẹ̀ ń gbé báyìí bá mi jiyàn àwọn kankan tí ò wọ́ọ̀kì rárá.
Ẹ nǹkan tí ó mọ̀ rárá àmọ́ abẹ́ kò yé báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó ti yé mi àti ẹ̀ là ń jiyàn pé o gbọ́ tí wọ́n bá wà lẹ́wọ̀n èèyàn kì í lo fóònù. Nǹkan tó ń bá mi argue sí nìyẹn. Àsìn o gbọ́ tí wọ́n bá wà nú ẹ̀wọ̀n ẹ̀ tó bá ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, o gbọ́ kò lè lo fóònù.
Ẹ sọ̀rọ̀ tó sọ yẹn tó yé ṣá. Nǹkan tó ń sọ nípa ẹni tó bá wà látìmọ̀ tán gbá mọ́ pa tán nọ́ọ̀kì ẹ̀ ṣó ń lo fóònù, nǹkan tó ń sọ.
Kí ni ẹ̀ ṣe wá báwo lè ṣe kàn mí? Báwo ẹ gbọ́, báwo lè ṣe kàn mí?
Ṣáà lè bí ẹni ṣé bó ti ló ti dé ìwọ lọmọ inú ilé náà.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣé lóyún ibùkún náà méjì ni? Ṣé ètò ẹ̀rẹ̀ tí wàá pè mí ẹ wá dá mi dó? Ẹ wá bèèrè lọ́wọ́ mi pé ṣẹlẹ̀ wọn máa ń lo fóònù.
Ṣé sùúrù jàre, àṣebálẹ̀ àǹfààní ẹ, ó ṣàṣẹ máa lọ, ó ṣẹ̀ dé kan ni, ó ti yẹ, àdàwọ̀ pé a máa mú confirm 100 lọ́wọ́ ẹ̀.
Ok, ètò ẹ̀rẹ̀ dá mi dó, àbúrò ìbùkún làwọn tó ní, ó dà gbogbo àwọn iná máa ṣẹ̀wọ̀n. Ẹ fẹ́ wọn yàn mí ni.
Ayé bí ẹ̀gọ́ máa ṣẹ̀wọ̀n, èwo ni wèrè, ó dà wá padà síbi tó ti ń bọ̀, ó dà gbé tí ìyá àjẹ bàjẹ́.
Ṣó jẹnu wa lọ.
Ṣé ẹ ti mí nìmi tẹ́lẹ̀ ni? Àbúrò ṣé ẹ mí nìmi tẹ́lẹ̀ ni?
Ìwọ níbo?
Dúró,
Asáyé náà yá ẹgbà.
Màá lọ yà yín lọ́wọ́.
Asáyé náà yá ẹgbà eléyìí báwo? Eléyìí tẹ. Eléyìí tẹ.
Ẹ ìyá máa bàjẹ́. Àbúrò ìbùkún lélẹ̀. Ó ní jèrè. Ìké jẹ̀dá. Ẹ ní jèrè. Kò sí ọtí lè ṣe lórí yín. Mo lè padà sẹ́wọ̀n torí yín, àbúrò ìbùkún ni. Àbá lè ṣe. Èmi á fẹ́ wọ̀n.
Ẹlẹ́wọ̀n ni bàbá yá.
Ẹ ní jèrè. Kò sí ọtí lè ṣe lórí yín. Mo lè padà sẹ́wọ̀n torí yín. Ike jẹ̀dá. Kó tó nà lẹ́yìn ó lẹ́yìn sí. Àwọn tó ní ló máa gbé yín báyìí. Èmi àbọ̀lọ́ ìbùkún ni èmi lọ fẹ́ wọ̀n bù. Mélòó mélòó rú ẹ̀. Màá tún lọ, màá tún dé. Àbọ̀lọ́ màá tún lọ. Àbọ̀lọ́ ìbùkún ni kó wá gbé mi, màá tún lọ.
Jẹ́ ń gbé ẹ́ débẹ̀ lọ́wọ́ kan, gbé mi débẹ̀ lọ́wọ́, jẹ́ kí n gbé ẹ́ débẹ̀ lọ́wọ́ kan o. Tí bá gbé ẹ́ débẹ̀, ṣé ò ní kọ́ mi lẹ́ o sweetie? Ọmọ Rèbékà gbé mi débẹ̀ gbadigbadi èé gbogbogbogbogbogbogbogbogbò. Ó bísà bísà Ọlọ́run. Ó sẹ̀sẹ̀ àlàyé.
Jókòó sẹ̀. Mo rí bó ní sẹ̀sẹ̀sẹ̀.
Ó ń bí
Ẹ wá mọ tó fọ́ ni ẹ má gọ̀ ọjọ́ néèmẹ̀ tá a la fẹ́ pe Rẹ̀mí fún àwọn àpè ìgbé mọ́ ẹ jẹ́ kó kọrin fúnra rẹ̀.
Ó ti lọ, ọ̀gá máa dẹ̀ gbégbé fún.
Bàbá yìí kò ní lọ bẹ́ẹ̀, bàbá Ọlọ́run.
Ó máa lọ bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí ti ápù nìyẹn.
Ọlọ́sẹ̀ láyẹyẹ làwọn ti là á mọ́lẹ̀.
Olórí burúkú ara ẹ̀ kàn ń kọ́ òun bọ̀ òun ṣe anything. Ó kí bí jẹ o.
Ó ti máa ń fọ́
Ó ń bísà, ó ń bísà bísà.
Ṣé o fẹ́ gbọ́? Èmi ò ní kí gbìrà má sọ òyìnbó. Má fọ̀.
Ẹ àwọn ọ̀gá mú ṣe ẹ̀yin kò tọ́ full light gbogbo ẹ̀ ń ṣe ẹ̀ ń gbádùn àbí sàrà nìyá yín jẹ sàrà orí ọ̀fẹ́ lásán àánú lẹ rí gbà mọ̀ mọ̀ ẹgbẹ́ tó bá ti yá wọn pẹ̀lú yín
Tó bá ti yá wọn pẹ̀lú yín, wọ́n máa pajá, wọ́n máa pẹlẹ́dẹ̀ fún màmú yín, nǹkan á ṣe yín. Sàrà lẹ̀ ń jẹ ìwèrè.
Àwa kí ló ṣẹlẹ̀, kí lájọ jẹ? Aláyé kí ló tó lè fún wa lóhùn? Ẹja tó mọ̀ náà wá ṣé wọlé ló máa fún wa lóhùn ni. Wà mí ẹrú yìí kí ló kà wá sí ẹ.
Ah, bàbá ọ̀gẹ̀dẹ̀, ṣó fẹ́ gbọ́? Ṣé kí n ja yín? Nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Ṣẹ̀rí lè bó ṣe wà yìí. Ẹlòmíà lóhùn dààmú àdúgbò, ẹlòmíà lóhùn wèrè àdúgbò, ẹlòmíà lóhùn ọlọ́lá àdúgbò. Ara àwọn ọlọ́lá àdúgbò òun là wà. Torí pé kí ni à ń fẹ́ là. Ẹlẹ́wọ̀n àdúgbò òun ló ń lọ yìí. Tẹ̀wọ̀n dé àdúgbò.
Òun náà ni.
Fẹ̀wọ̀n lògbà àdúgbò.
Òun náà ni.
Fẹ̀wọ̀n ṣayé àdúgbò. Fẹ̀wọ̀n ṣayọ̀ àdúgbò.
Òun lòun.
Kò yẹ bóyá Ọlọ́run bóyá wà yìí. Ọmọ wọlé ìyàbọ̀ ẹkún. Kí lẹ fẹ́ bàbá fà? Eléyìí tẹ́wọ̀n òjò lójú.
Gíran tó wà níran kọ.
Ṣé wá tí wàá fẹ́ gbọ́ ọ ṣe? Ṣe rí tán pé gíran tí ò níran.
Tí ò níran.
Eléyìí ò níran. Wọ́n á pé gíran tó tún níran àwa lè lè. Torí àwọn ará àwọn òbí wa máa ń yọ̀. Bóyá ìwà ó lè nà yẹ. Ṣé ìwọ lè nà yẹ?
Tuale o, BJ, ẹ̀gbọ́n máa excuse mi ò ń fẹ́ yọjú sí máa lọ oníṣẹ́ tó fẹ́ rán mi.
Ẹ gbọ́, ṣe ẹ gbọ́ nǹkan tó sọ? Màlẹ́ràn òun ṣe.
Gíran tó níran.
Gíran tó níran.
Ó lè léyìí.
Wo jíṣẹ́ fún màmá ẹ̀ dáadáa, ọmọ á jíṣẹ́ fún ẹ. Bọ̀bọ́ yẹn bóyá ìwà ẹ̀, ọjọ́ ilé yá táwọn èèyàn máa ń lọ ilé ọdún. Tó bá délé ọdún lágbólé wọn máa bú sígbè. Wọn á lọmọ burúkú yẹn tún dé.
Kí ló ṣe ẹ? Ọmọ ní yóò mẹbi. Tó bá ti dàsìkò fàájì báyìí, wàá máa gbéra, wàá ló ń lọ. Ṣáà tó wá ń ṣe fàájì sọmọ ẹrú ni báyìí.
Wọn ajé mi sọ̀rọ̀ lórí filẹ̀ tuwálé aláì ṣàmánù aláì ṣé kò sí pé jáwé rẹ̀ pé wá.
Ẹ má bínú, mo ń yanjú nǹkan kan ni. Ṣe rí, Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n ní ẹni tó bá ní kí la máa ṣe.
Ẹ wọn la máa ń ṣe
wọn. La máa ń ṣe wọn. Bàbá àtọmọ kan ló fẹ́ máa ní mi lára.
Àbó lórí burúkú ni wọ́n ni, àbọ̀ ń ṣí eré.
Abẹ́tẹ̀ wo ni àbá níbo nìyẹn?
Bàbá àtọmọ ṣọ́gbéra wọn kan ni. Ẹ àpé má ti ní lára àwa náà ní lára ẹ.
N tí mo rò náà nìyẹn.
Ìnira dé bá wọn.
N tí mo rò nìyẹn pé.
Ẹ gbé mi débẹ̀.
Èmi kọ́ lẹ́ni lára, àwọn ọmọ mi lẹ́ni lára.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó ráwà ní sójà yín.
Wọn ò dẹ̀ ní gbà.
Àìrọ láyé tóun bá gbà mí nígbà.
Kí ló wá pọ̀ ṣé màá gbà ni?
Ṣé ẹ rí, ẹjọ́ ń ṣẹjọ́ wọn, wọ́n ti rí mi lẹ́ni tí ò lápọn ni. Wọ́n wá wò pé ó yẹ káwọn fọwọ́ gbà mí lójú. Mo wá wò pé ojú mi ò ṣe é gbà. Tẹ́ bá gbà mí lójú, ọ̀tọ̀ làwọn tó máa dùn.
Àwọn ti ṣìgbà, àwọn ṣìgbà sà. Gbà yín lójú. Àgbàmọ́ náà gbà yẹn. Bàbá yẹ yẹ yẹ
pa wọn dà. Ẹ bàbá sí ìjà rẹ̀ kan lọ bá wọn jáde.
Lọ lọ́bẹ̀ àmọ́ ẹ kì í lọ pa wọn.
Ẹ má pa wọn. Tẹ́ bá pa wọn, ò ní mọ iye nǹkan tó ń ṣe.
Kí ló fẹ́ ká ṣe?
Ẹ wo, ṣe mọ̀ pé òkú ò rẹ́yìn.
Ọ̀rọ̀ ńlá ni òkú òde.
Wọn ò rẹ́yìn, wọn ò ní mọ nǹkan táwọn ṣe. Kò dẹ̀ ní dákọ́ má mọ nǹkan tó ń ṣe.
Bọ̀ bàbá ẹ ní sùúrù náà, ṣùgbọ́n nù kọ́ ló mọ́ máa padà wẹ̀yìn wo ni.
Bíjẹ, ṣé wọ́n ní bàbá ni?
Mi ì ní bàbá mọ́tẹ́yìn náà mọ̀.
Ṣé látọjọ́ tó ti wá lọ ṣó orí ni?
Àkíyèsí burúkú, mi rí bàbá mi rí o, àfojú àlálẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ wọ́n fẹ́ ń tàn wá ni.
Bàbá, kí wàá ní nǹkan tẹ́ fẹ́ ká
ṣe rí ẹni yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ń ṣẹ́ni tó yẹ ká pa. Ọmọ ọ̀rẹ́ mi ni, òun àti bàbá ẹ̀ ní Ọ̀nàrẹ́bù Adébáyọ̀.
Adébáyọ̀ kan náà.
Ọ̀rẹ́ mi.
Sórí wọn yìí
ló ń bẹ́ sí yín. Tó dẹ̀ pé ẹ̀yin láwà lẹ́yìn gẹ́gẹ́ bí lẹ́yìn ọgbà yín. Wọn ò ní sórí rẹ̀ mi
ràn wọ́n. Bẹ́ẹ̀ ni bàbá mi ṣó ń bẹ́ẹ̀ ni ṣé orí ẹ̀ yìí ni.
Òun ni.
Lẹ́wọ́n ní ká má pa wọ́n.
Má pa.
Ẹ jẹ́ bàbá yẹ kí pa wọ́n. Ẹ yẹ bá wọn bẹ̀rẹ̀ mi láìkí ẹ. Ẹ jẹ́ kí pa wọ́n.
Irọ́, ó yẹ kẹmọ̀ ẹni ò lápọn tó yẹn.
Ẹ bá wà lápọn yín.
N tí mo fẹ́ kẹ́ ṣe kó bá.
Kó bá.
Kakọ ká ṣàkóbá fún.
Ẹ ṣàkóbá fún tó fi máa mọ̀. Àkóbá ńlá ni o, tẹ́mi gan máa rí tí màá máa bá dárò ni o.
Débi pé àwọn kan máa sọ pé àkóbá gáfárà, àwọn ò ní lè gáfárà fàkóbá.
Ẹ o ti yé wọ́n dàbí nǹkan táláyé sọ ni pé ká ṣe ní level lè mọ́ lè ṣe lè ṣe lè mọ́, àmọ́ ní ṣe ni àfàìmọ́ ní ṣe ni ẹ ṣe ni tán tó tún wá ń bẹ́ nìyàn dárò. Wọ́n dàbí nǹkan tó ń fẹ́ gangan nìyẹn. So èrò pátá yẹn kẹ̀dẹ̀ ló ti yí pátá yẹn ó ti yé wọ̀ náà. Level 2.0 ló fẹ́ ká gbé level yẹn gbà nìyẹn. Àwọn yẹn jẹ́ síbẹ̀.
Ẹ jẹ́ kí n mọ̀ yẹn, èwo ni level 2.2 yẹn?
Aláyẹ má wọrí, ẹ má làágùn tì í, ẹ̀yẹ fẹ̀yìntì kẹ́yìn jẹ́ wọn mọ̀, tó bá ṣẹlẹ̀ tán àwa gbé yín débẹ̀.
Bíjì, ẹ jẹ́ kí n làágùn, ẹ jẹ́ kí n mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Àlàyé ẹ mọ̀ tó wà pọ̀ pátá yẹn kò ní lẹ́mìí lọ, ẹ̀gbọ́n kan kò ń bẹ, má worry ntì.
Tó máa clean.
Aláyẹ, má worry. Ẹ wo bí tá a bá kú bá wọn dé. Ah, aláyẹ, ẹ bá wọn dárò.
Mo fẹ́ bá wọn dárò.
Àwọn ti tán. Kò wá sẹ́yìn nìkan lè máa bá wọn dárò nínú ilé yìí o. Wèrè tó ń lejú tó dúró ibi èrè, ó máa bá wọn dárò.
Ẹ má worry, bàbá.
Aláyẹ, má ọ̀rẹ́ ká lọ ṣiṣẹ́, ẹ ká lọ ṣiṣẹ́. Ẹ á bá ó dà Ó dà bínú ṣe bínú mi ṣe ń dùn sí ṣá.
Ẹ má worry.
Ẹ̀mí ìbéèrè kọ́kọ́ lọ́wọ́ yín, ajẹ́ ká lọ ṣiṣẹ́.
Aláyé, Ọlọ́run ọba, aláyé, ẹ má fọ́sẹ̀. Ọlọ́run ọba ń gbọ́ iṣẹ́ yẹn, máa jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ, Ọlọ́run ọba. But aláyé, tí bá ti ó yẹ kó yẹ yín náà.
Wà mẹ́ni ṣùgbọ́n ọ̀rọ̀ àìṣà ó kàn ń dá àrùjọ látàárọ̀ ni, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọlọ́run ọba, mo normal sẹ́.
Ó ṣùọ̀.
Mo normal.
Àtúkọ̀ ọlọ́run àgàsì kò yé mi o. Gbà mí nà, àwọn ò tí ì rán ẹṣẹ́ o ti ń jíṣẹ́ tá a rán ẹ.
Aláyé, ẹ má gọ, Tuesday ni o.
Láyẹyẹ.
Bàbá pẹ́ tán.
Ilé máa jáwọ́ iṣẹ́ inú.
Bàbá pẹ́ tán.
Èèyàn aláwọ̀ basketball ayẹyẹ. Ó ti yé mi. Ṣàfarabalẹ̀ jíṣẹ́.
Mẹ́ni ọmọ tó máa ṣẹlẹ̀, a fẹ́ kó lọ parí operation yẹn lénìí yìí, by ọ̀la, ó pẹ́ jù ọ̀la, kó fún wa ní feedback.
Ọlọ́run bàbá, ẹ má fọ.
Filẹ̀, má pàrọwà fún bí bá ti fọkọ̀ màálù ò lè jáde mọ́.
Bàbá, but ó yẹ kó yẹ yín náà, Ọlọ́run bàbá wà.
30 bg.
100 ni.
Kò ní bàjẹ́.
Ọmọ ẹrú, ọmọ ẹrú, àgbà yìí, ọmọ ẹrú ló wẹ̀rẹ̀ ọmọ ẹrú.
Tíwáìlì BJ. Oil and gas.
Ọmọọba.
Ọ̀gá mi sà.
Wet.
Aláyé, tíwáìlì ẹ̀gùn.
Ẹ jọmọ jọmọ.
Wo picture yìí.
Tíwáìlì aláyé.
Ṣùgbọ́n ẹni tó wà lórí fóònù yẹn, a fẹ́ kó lọ kó trace it out.
Èso rẹ̀ gùn.
A fẹ́ kó trace ẹ̀ débi pé bọ̀bọ́ yẹn ti ń dòrò mú wa ládùúgbò yìí gidi gan. Wùrùn ẹ̀ ti ń pọ̀ jù ládùúgbò yìí. So ó dẹ̀ níbi kan tó ti ń ṣiṣẹ́. Ó ní company kan ní ọ̀nà Fágbà. Tó bá gbọ́ ọ̀nà Fágbà báyìí, there is one company ní ọwọ́ ọ̀tún báyìí, building kan báyìí tó wà ní bridge tó lọ sí gẹ́gẹ́rẹ́ sàlẹ̀ yẹn.
Sáré lè pé rẹ̀ ń sọ.
Ilé ẹlẹ́gbẹ̀ẹ́ lè pé yẹn gangan. So tó bá ti ó ní time tó máa ń close, ìgbà mi máa ń close ní ọ̀sán, ìgbà mi ìrọ̀lẹ́, ìgbà mi alẹ́. But nǹkan tó bá ṣe ni pé tó bá tó time tó fẹ́ lọ síbẹ̀ yẹn, èmi á track ẹ̀ down. Anytime tó bá fẹ́ lọ, jẹ́ kí èmi mọ̀. So èmi á track ẹ̀, máa pè ẹ̀, máa fún ẹ ní information nípa ẹ̀.
Ẹ̀gbọ́n, iṣẹ́ ilé ìkéré gbùtẹ́ sọ yẹn, àdúgbò mi làbẹ́ tẹ̀ mí lọ. Ẹ̀yin náà mọ̀ mi, Grace Lẹ́kọ̀ọ́ king grass lé mi.
Ẹ́ ó ti yí ẹ.
Ẹ ọmọ ọwọ́ ẹ, jẹ́ kí n já ẹ tán sórí iṣẹ́ tó ń wò yẹn. Kò ṣe pé a lè ṣiṣẹ́ yẹn fún ara wa. Iṣẹ́ yẹn ló kéré jù. Iṣẹ́ súnmi kí n sún ẹni, iṣẹ́ gbáworo kò gbáworo kémi náà gbáworo ni. But at the same time, ẹni tí à ń sọ yìí, ó mọ̀ wá bẹ́ẹ̀ tó mọ owó. Mo tún lè sọ pé ó mọ̀ wá ju náírà lọ, torí pé ó dá wa mọ̀ tán. Tó bá dẹ̀ ti fojú kan wá, ó máa wọn bí tíṣẹ́ yẹn ti wá. So reason why tá a fi gbé fún ẹni wípé a fẹ́ traces, a fẹ́ clean job, a fẹ́ iṣẹ́ tí ó tó máa rí máa pé ẹni tó ṣiṣẹ́ yìí ọ̀gá lòun náà. Mo dẹ̀ pé wọ́n dáadáa ní ìwọ náà, torí pé ó farabalẹ̀ jọ̀wọ́n tó kù lọ, mo ṣe gbéṣẹ́ yẹn fún ẹ.
Oṣù arábìjẹ má fọ̀, má ṣiṣẹ́ yẹn lọ́yẹ̀ kí n ṣe, ó máa clean.
Ọmọ west, tó bá ti wá ṣiṣẹ́ lè ṣe tó clean gidi tí ò ní traces báyìí, òbí ẹ máa gbó gidi.
Ẹ̀gbọ́n mi wà pẹ̀lú, máa ṣe no traces sí ẹ̀fẹ̀, trust me.
Kò ṣe pé bí nìkan ṣo, èmi jẹ́ ẹ tán, bàbá síbẹ̀ àwọ̀ international tó ti lọ.
Wọ́n rí fóònù ẹ̀, mo ti send picture yẹn sí ẹ.
Ogun níwá, ogun lẹ́yìn o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Tó bá dé tán wá ta bá mi o, mọ wọ́n bẹ́ẹ̀ o.
Ó yẹ kó ríran náà. Ah, ah. Wo, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Wo ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, gbà bọ̀wọ́ máa lọ, máa tèkè ẹ̀wọ̀n ṣùgbọ́n. Uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital. Ẹ jẹ́ n gbé yín lọ sí hospital, ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó yẹ wọ bàtà yín, ẹ wọ bàtà yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n máa take care yín, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́. Ó yẹ wọlé, ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, wọ́n máa take care yín. Ẹ má worry.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ra sà. Ẹ kúṣẹ́. Báwọn gbogbo nǹkan, family nǹkan. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ jẹ́. No problem. From state CID ni.
Mo ti rẹ tí ń tẹ̀lé mi bá
Ẹ kò sí problem. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ jẹ́ àmọ́ yín. Ẹ pẹ̀lẹ́ sà. Báwo ni gbogbo nǹkan?
Adúpẹ́, adúpẹ́.
Àkúṣẹ́. Ẹ bá ṣe ń bọ̀ ẹ̀ láti ń tẹ̀lé yín yẹn. Ojú yín look familiar.
Èmi lọmọ Honorable Adébáyọ̀.
Honourable, àwọn daddy wa nìyẹn.
Èmi lọmọ.
Ẹ̀yin lẹ contest for house. Yeah. Nice meeting you, sir. Nice meeting you, sir. Ah, honourable, I'm so sorry, I'm so sorry.
But officer, kí ló wá ṣẹlẹ̀ tẹ́ wá kàn dá mi dúró bẹ́ẹ̀? Mo ní important meeting tí mò ń lọ.
From state CID. Just normal routine là ń ṣe. Ẹ má bínú pé I disturb yín.
Ah, no, no, no.
But internet tí wàá mọ̀ yín sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò sí wàhálà.
Yes, sir.
Kò sí wàhálà.
Àwọn boys kan fẹ́ search mọ́tò yìí ni. Warrant wà fún. Tẹ́ bá kí ẹ̀ láti rí.
Search mọ́tò mi fún kí ni?
Kò wá le tó yẹn o, kò le tó yẹn. Àmọ́ ó lè má sí kankan bẹ̀. Kó má dàbẹ̀ ni pé àṣìṣe wa bí iṣẹ́ tẹ̀yìn gangan sanwó ẹ̀ fún wa. Ẹ̀yin lẹ fi wá síbẹ̀.
Ok, ó yá, ó yá, ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe kí a jọ. Mo níbi tí mò ń lọ, ẹ jọ̀ọ́.
Search this car. Ṣé ẹ kí ẹ láti search our boys?
No, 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 kò ní, kò ní.
In and out, in and out, search this car. Ẹ pẹ̀lẹ́, ẹ kúrò, ẹ fún wa láyè.
Ẹ wọlé, kò sí anything bẹ́ẹ̀, kò sí anything.
Ẹ lè search our boys mi o, kò sí kankan.
But officer.
Come here, guys, come here, guys. Do your work, do your work, check, check everywhere.
Ẹ má jẹ́ kó pẹ́ because mo níbi kan tó wà very important tí mò ń lọ.
Àwọn náà fẹ́. Yeah. What's that? Yes. Bring it out, bring it out. Bring it out. Ẹ pẹ̀lẹ́ sà.
There is what? Kí ló
Ẹ má worry, ẹ rọ́bà.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Is that not a gun? Ìbọn ni now.
Níbo ló ti ní ìbọn? Níbo ló fi ìbọn sí nínú mọ́tò mi?
Nínú mọ́tò mi mo ti yọ.
Nínú mọ́tò mi báwo? What are you saying? Nínú mọ́tò mi báwo? Níbo mo ti ní ìbọn?
Honourable, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kí ni, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ lè ní license kẹ́ má mú dání.
Tàbí ní license kankan, mi ò ní ìbọn, mi mọ bí mo ṣe dé nínú mọ́tò mi.
Àṣọ olóṣèlú, security conscious, ẹ lè wà security conscious bóyá ilẹ̀ ní.
Èmi kọ́ mo níbọn.
Ẹ̀yin, ah, that's the problem.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ṣe bẹ́ẹ̀ kọ́ lè fi ìbọn sí mi? Ṣé mi mọ níbọn níbọn? Èmi báwo bí àbújá?
Honourable, Calm down.
Níbo ni mo ti ní ìbọn mi?
Ẹ máa ní láti tẹ̀lé wa. Someone, one of, come and drive this car.
But officer, èmi kọ́ ni mo ní, kí ni gbogbo eléyìí?
Honourable.
Níbo lẹ ti ní ìbọn?
Okay, sorry, sorry. Someone should drive that.
You can move.
Bring it, bring it. Honourable, move. Come move. Ẹ ṣílẹ̀kùn ẹ. Unlock for me.
But officer.
Don't worry, don't worry.
Ìbọn.
Respect yourself.
Ọlọ́run bẹ́ẹ̀ má wọ́n rí iṣẹ́ gbọ́.
Daddy, bó ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín yẹn. Mi mọ bí ìbọn ṣe dé ní mọ́tò mi, mi mọ bó ṣe jẹ́. Daddy, ẹ má wò mí ràn. Career mi ń bàjẹ́ lórí ẹ̀. Ambition mi ń bàjẹ́ lọ nìyí.
It's okay, it's okay. Career ẹ̀ ò ní bàjẹ́. Ṣé gbogbo ọ̀rọ̀ ìṣeré látòkè délẹ̀ òun ni àlàyé tó ṣe fún mi yẹn?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe rí nìyẹn.
Òṣèlú, politics. People are saying it's dirty. Àwọn èèyàn á ní òṣèlú. Wọ́n ní politics is dirty. It is not dirty. Èmi ò gbàgbọ́. The players in the politics are dirty. Mo ti mọ ibi tí gbágbá ti rú wá. Mo ti mọ ibi tí wọ́n ti dáná yẹn wá.
But daddy, kí ni nǹkan tó fẹ́?
Kò sí wàhálà, quiet. Ṣùgbọ́n àfi tí ò bá sọ́nà, àtẹ̀fi tí ò bá sí ọpọlọ. Ní ìtajọ kò sí. Màá send iná yẹn padà sí òun. Iná á padà sórí oníná. Èmi ni mo sọ bẹ́ẹ̀. You are not going to sleep here. Wọ́n fẹ́ dìtẹ̀ yẹn kó wà bí ni. Ò ní sùn bí. Jẹ́ kí n lọ rí ọ̀gá ọlọ́pàá yìí. Máa mú ẹ jáde nísìn.
Jẹ́ ìtẹ́ ìwọlé mi.
Wọlé síbo? Padà síbẹ̀ yẹn. Nǹkan tí mò ń bi ẹ́ gangan òun ni kò dá mi lóhùn. Jùwọ́n, níbo ni o wà lánàá tí mò ń pè ẹ́ tó gbé call mi?
Mo ti sọ fún ẹ, fóònù ò sí lọ́wọ́ mi. Mi ò mú kàn wá fóònù mi nílé mi, mo ti mo sọ sí abẹ́ chair ni mo ti rí láàárọ̀, mo ṣe ti bá gbogbo miss calls. Ìtúrẹ̀ mo ṣe wá láàárọ̀ ẹ pé kí n ti yọjú sí ẹ.
Jùwọ́n, look into my eyes and tell me the truth.
Okay, let me tell you the truth. Ọ̀dọ̀ àwọn ẹlẹ́gbọ̀n ni mo wà lánàá ní junction when I was bored tí mi ní nǹkan mi fẹ́ ṣe, nǹkan ní kí lọ kí wọn lórí ìta.
Again? No, Jùwọ́n, kí ni problem ẹ gangan? Kí ni problem ẹ? Mo ti sọ fún ẹ times without number pé mi ò like eré ìwà àtàwọn people yìí. Oh my God! Kí ló ń ṣe ẹ́ náà?
Babe, calm down, mi àtàwọn people ń ṣó rẹ. Tí bá ti rí nǹkan ṣe ni máa ń lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n yẹn. You know I don't have anything to do with them. Mo kàn máa lọ catch fun lọ́dọ̀ àwọn ni. Try and understand now.
Ẹ well, kò sí wàhálà. Ibi tí ọ̀rọ̀ dé dúró rẹ̀ nínú kò fọwọ́ mú àwọn ẹlẹ́gbọ̀n ẹ̀ àbí kò fọwọ́ mú èmi, ìkànnù méjèèjì ló máa ṣẹlẹ̀.
Babe, it's not up to that. Kò sí tó yẹn. You know I don't like them. There's nothing I'm doing with them. Tí bá ti wà bored, mo kàn máa lọ jókòó sọ́dọ̀ wọn, máa lọ bá wọn ṣeré. I have nothing I'm gaining from them. Yeah? I promise you I won't go there again.
Jọ̀wọ́, promise.
I promise.
Ṣé o mọ̀ pé mo ń sọ fún ẹ o, mo ń sọ fún ẹ o, mo ń sọ fún ẹ o.
Mo ti gbọ́ ẹ. Let's go inside.
Torí pé o mọ̀ pé mo love ẹ náà ló ṣàfi máa ń ṣe nǹkan tó ń wọ̀n ẹ.
Àìní má bínú, I promise you I won't go again.
Wo ẹ ló fẹ́ jọ́lẹ̀ ara ẹ ń pààrà gan, báwo lọ́nà yẹn máa ṣe báyẹn nígbà tá a ṣiṣẹ́ fún ẹ tó wá ṣẹ̀tàn tó yẹ kó ṣẹ̀tàn tiwa sí wa, òun fẹ́ tọ́ wa dùn wá nìyẹn. Ẹ òun sọ pé tiẹ̀ pọ̀ fẹjọ́ lẹ́jàre ọ̀gbẹ́ni òfẹ́ bá náà sọ̀rọ̀. Ó yà yẹ mo fana. Àràrà ò bá ẹ sọ̀rọ̀ wèrè wo ojú ìyá ẹ ti bàjẹ́ ẹ ọ̀gbẹ́ni tẹ rẹ́ẹ̀dì lórí fóònù jàre.
Ẹ kó tó tẹ rẹ́ẹ̀dì.
Ẹnu Wo wá ní kò ṣòwò ẹ sákàǹtì tọ̀dọ̀ tèmi ẹ ó yà ṣe síbẹ̀.
Kó ṣòwò yẹn sákàǹtì ẹ. Ṣé o ti gbọ́?
Ó ti gbọ́, ó ṣáà ti gbọ́.
Ẹ kó ṣe tẹ rẹ́ẹ̀dì báyìí.
Ó yà tẹ rẹ́ẹ̀dì, ó dà kó ti ya wèrè ṣáà yìí náà kàǹtì mi àbó
Wo ọmọ bá fọwọ́n aláṣẹ yìí lẹ̀ àtẹni tó ń bá sọ̀rọ̀ àtòun aláṣẹ yẹn lọ́wọ́ ń bá ṣe fún mi. Tèmi ní kébì ṣáà ti gbà kìkì kìkì ní kókó.
Bẹ́ẹ̀ ni kò ti wọlé kó ti dún láòláò.
Ó máa dùn ọlọ́ 100.
Wọ́n wẹ̀ wàá gbà yìí. Tí òbí bá wà tó bá rán ọmọ ṣẹ́, tọmọ yẹn jáfáfá tó jẹ́ṣẹ́ yẹn bóyá kò ṣe jẹ, ó yẹ kí róòbí náà kó gbóríyìn fọmọ yẹn, ọmọ ni ẹ ojú òdi tiẹ̀ á wàá gba yóò deliver yẹn iṣẹ́ yẹn pé iṣẹ́ ló ṣe, no traces, nothing.
Ọmọ.
Mo ń sọ fún ẹ, ó là ń ga pé ọmọ yìí sẹ̀ virus ni, ó máa ṣiṣẹ́ bóyá tó àti bó ṣe yẹ.
Ó dà ní beginning mo ti ẹ̀kọ́ bìí mo kọ́ wọ̀ pé ọmọ tó lọ mú wọlé kọ́ lọ wò bí nàwọn àhín wọ́n yẹ pé àṣẹ ńlá kọ́kọ́ máa lọ gbíṣẹ́ wẹ̀yìn wa.
But at the end of the day, ló kọ́ sáré lọ múṣẹ́ yẹn, ló dẹ̀ ṣe clean job, no traces, no anything. Ah, ọmọ mo fọ́ ọmọ orun mo kán sára ni o.
Èmi
Eléyìí ọ̀dà ọmọ.
Ṣùgbọ́n ẹgbọ́n ìgbà tó ń fọ yẹn, èmi ti ń já ẹ, mo ti ń tẹ̀ pé kó má fọ. Èmi wà pẹ̀lú ẹ̀ bó ṣe wà.
Ọmọ mi kan kí n gbéraga ni, mi ń ṣe mi ń gawú tán ni. Tí n bá jẹ́ chief imam, ọmọ tí n bá sọ orúkọ ọmọ wà láìtàlẹ̀ orúkọ àmọ́ lórí.
Àmọ́ lórí.
Ṣeré ọmọ rẹ̀.
Tọ́ bá pè lání ní kí ló máa ṣe?
Ẹ àmọ́ jẹ́ kí ló máa wà.
Ọmọ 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 kan confam to be say ni o pásó tọ́.
Ṣé o mọ̀ pé dírẹ́fà nìkan kọ́ ló ń deliver? Dírẹ́fà nìkan kọ́ ló ń deliver fún náà. Òun náà rí.
Òun náà rí.
Dírẹ́fà rí. Ṣé kò deliver?
Ọmọ ó deliver yẹn débi pé ọmọ mo rí mo confam yẹn kọjá bẹ́ẹ̀. Ó dà brother ń sọ yẹn tó ti wà lẹ́wọ̀n.
Yépa.
Àwọn ẹbí ẹ̀ ti wà ní ìdààmú gidigidi gan ni o.
Àjọyọ̀.
Ó ṣe débi pé no traces, nobody can trace me bí ìbàdàn ti jẹ.
Ara mi lè sọ fún yín pé kẹ́ confide mi pé màá deliver fún yín. Ẹ ṣáà rí i pé mo capable báyìí.
Ó jẹ, ó jẹ, ó jẹ tán.
Yóò tán náà ológo.
Ó gbìyànjú.
Ó ti lọ, ó ti lọ bí díẹ̀ ló ṣáà ti rí.
Ọlọ́run.
Your face show.
Ọlọ́run.
Your shoe shine well well.
Ọlọ́run.
Sọ̀rọ̀ ẹ ó ti wá lọ ní celebration nìyẹn. A máa celebrate ẹ. Lórí tébù yóò ti dọ̀tí tó.
Ṣé tébù yìí? Ká boróró gangan.
Ọlọ́run, ó yẹ kó sì dọ̀tí jù báyìí lọ. Ó ṣáà mọ̀. Banana, yes.
Ẹ mọ́mì, àkíyèsí pàtàkì kan ni mo fẹ́ pín in sí lórí ọ̀rọ̀ Jùwọ́n dẹ̀ ni.
Jùwọ́n?
Bẹ́ẹ̀ ni.
Kí ni Jùwọ́n ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí Jùwọ́n?
Mummy, ẹ ní sùúrù, ẹ dẹ̀ sáré káyà sókè, kò tí ì le tó yẹ náà. Ṣé bí mo ní mo fẹ́ sọ nǹkan fún yín? Ẹ wò ó, tí ẹ bá mọ àwọn tí Jùwọ́n ń bá rìn, tí ẹ bá mọ àwọn èèyàn tí mo máa ń rí Jùwọ́n pẹ̀lú, àwọn ọmọ yẹn wọn kì í ṣe àwọn ọmọ olóríire rárá rárá. Àwọn ọmọ tí wọ́n fi ń ṣépè fún ọmọ ni máa ń rí pẹ̀lú. Mo dẹ̀ ti sọ fún times without number, mo ní inú mi ò dùn pẹ̀lú àwọn people tó ń bá rìn, àmọ́ kò gbọ́, torí ẹ̀ mo fi ní máa sọ fún yín.
Ayé mi, àwọn wo ló tún wá ń bá rìn báyìí? Ibo ló ti rí àwọn tó ń bá rìn?
Ẹ wò,
Ibo ló ti rí wọn? Kí ló dé tí ojú wọn ń ṣe báyìí fún mi? Ẹ́ ó tún lọ ń bá wọn kọrin, bó ló ti kó wọn? Ẹ́
Bó ṣe yà mí lẹ́nu nìyẹn o.
Ó rí pé mi gangan fúnra mi, mi ò ń kọjá àyè mi, mi ò ń jáde. Ẹ́ ó rí pé tí bá ti kúrò tí mo ti lọ bí ọjà mi tí ta wóróbo mi tán, mo tún padà bọ̀ nílé ni. Kí ló wá ń wá kiri?
Tiẹ̀ ní mi wàhálà, tẹ́ bá tiẹ̀ rí àwọn people yìí, inú yóò lè dùn rárá rárá. Ìmí bó ṣe gbérun sórí bí irun wèrè lélẹ̀, àfi bí irun dẹ̀ǹdẹ̀. Àwọn ọmọ yẹn wọn ò ní àlùbáríkà kọ́ bọ̀ rárá. Ìmí ọkùnrin ni o, yẹ́rìn tó tò sí etí alẹ́ ní mẹ́jọ. Ẹ imagine, ṣé irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló yẹ kó máa bá rìn? Kẹ́yà ètè pé.
Bó ṣe pè mí sákèsí, á dáa fún ẹ. Bó ṣe wá sí tó mi létí, ojú òní tiẹ̀ wo kò sí wàhálà. Nígbà tèmi náà tiẹ̀ ń retí òun náà tí mo rí tó ń lo yaríìnì sétí, àtìgbà yẹn ni mo ti fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ti tó sọ báyìí. Pẹ̀lú àwọn tó ní yaríìnì mẹ́jọ àtàwọn onírun wèrè tó ń gbé sórí, kò sí wàhálà. Èmi àti ẹ̀ ò ní fojú kan rúnú léyìí ni lálẹ́ ìní, àfi kó sọ fún mi wípé màámi, mi ò tún bá wọn rìn mọ́.
Bẹ́ẹ̀ kó má bá wọn rìn gan.
Tó bá ṣàdéhùn fún mi ni màá filẹ̀, láìsí yẹn àjọ ní fojú kan rún ni. Ah, ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́ o.
Sir, àwọn messages ṣì ń wọlé lórí nǹkan tó wà online báyìí o.
Kí ni wàá fẹ́ ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ media.
My leader.
Kò sí way tó fi lè ṣe narrative story yẹn ni.
My leader, ṣé rí, as at now, ṣé rí news yẹn ń go viral gan. Ṣé rí gbogbo àwọn social media pátápátá, àwọn bloggers, òun ló ń sọ lọ́wọ́ báyìí o. Ẹ sà, kò sí nǹkan kan tá a lè ṣe sí as at now.
But still, ẹ lè ṣe é pé time tán kàbọ̀ mọ́ Súnkànmí lọ́wọ́ yẹn, kò sí party wa mọ́. Ẹ lè kọ́ bẹ́ẹ̀, ṣe bí journalist ni.
My leader, ṣé rí, ẹ má jẹ́ ká ṣe nǹkan tó máa borúkọ ẹgbẹ́ yìí jẹ́. Màá advise yín sà. Ṣé rí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Súnkànmí for now, ẹ má jẹ́ ká mẹ́nu bà rárá, kó bá má tarnish orúkọ ẹgbẹ́ yìí.
Political career Súnkànmí.
Hello.
Ó dàbí ó ti bàjẹ́ báyìí.
Leader.
Honourable Bayo.
Mo kí yẹn ṣẹ́kù jókòó.
Yeah. Ṣé kò sí?
Ó fẹ́ wà díẹ̀. Ó tiẹ̀ wà nítorí ẹ̀yin náà mọ̀ pé ó ti wà. Ẹ jọ̀ọ́, ṣé káwọn excuse wa ni Àbí kí n sọ tí mo ní sọ?
O lè sọ, o lè sọ nǹkan tó fẹ́ sọ.
Ọbẹ̀ tàbí ẹ̀.
But you can sit down.
Mi ò wá jókòó, ẹ má bínú. Leader, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́. Mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo ẹ̀san tí wọ́n sọ mí pẹ̀lú gbogbo akitiyan mi. Ẹni tí mo wá dúpẹ́ lọ́wọ́ ètò pàtàkì òun ni Honorable Olówó Kéré. Ẹ bá ń sọ fún pé mo ti rọ́wọ́ ẹ̀ o, oníṣẹ́ ẹ̀ ti jẹ́. Ó sọ fún mi wípé kàkà kí eku má jẹ sèse lọ́rọ̀ ọmọ tèmi, ó máa fi ṣe àwàdànù. Ọlọ́mọ mi ò ní dépò. Bọ́mọ mi ò bá tiẹ̀ dépò, ṣe bá dẹ̀ padà sílé bàbá ẹ̀. Honorable Olówó Kéré, gbogbo itú tó lòun máa pa lórí ọmọ mi, ó ti pa, èmi ti rí o. Ṣùgbọ́n tó bá ní pé bóun ṣe fẹ́ fi ọmọ mi sínú bondage.
Honorable Adébáyọ̀, Honorable Adébáyọ̀, ibi tó fẹ́ máa mọ̀rọ̀ lọ yìí, mi ò fẹ́ nífẹ̀ẹ́ sí.
Mi ìmọ̀ ọ̀rọ̀ sọ ní ìmọ̀ tí mo sọ ní.
Honorable Olówó Òkèrè ò ní nǹkan ṣe pẹ̀lú ìbọn tán ká mọ́ ọmọ ẹ lọ́wọ́ náà.
Kò ní nǹkan ṣe pẹ̀lú ìbọn tán ká mọ́.
Kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ, má máa gba kíní ibẹ̀ ní gbàgbọ́ tí náà.
Ó má dé dùn mí púpọ̀ o, leader. Àgbàlagbà níyẹn dé sọ̀rọ̀ bí ọmọ kékeré.
Bá ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní kó jẹ́ ká mú.
Ọ̀rọ̀ wo ló yanjú? Ọ̀rọ̀ wo ló tún yanjú? Ọmọ mi wà lúgbẹ̀kùn. Kò ní nǹkan ṣe. Mo tẹ́ ń sọ fún mi ni pé nǹkan tá a bá fojú rí rẹ̀ ká count. Ṣé àmọ́ kọ́ ọmọ ọdún àgbàlẹ̀ mi ni? Àṣàṣì àti àmọ́sí. Ṣé àmọ́ kí mo mọ̀ túmọ̀ ẹni? Ọmọlé onífàdí ni mo mọ̀ bẹ́ẹ̀. Ó ránṣẹ́ burúkú sọmọ mi, ó sà sọmọ mi, ó sà àmọ́sí sọmọ mi. Ọmọ mi wà lúgbẹ̀kùn. Ẹni kẹ́mi jókòó ń bí. Mo kàn wá sọ fún mi, mo wá ta yín lólobó ni. Èmi kìíní yóò ṣe ẹgbẹ́ yín mọ́. Àmọ́ ṣe fẹ́ gbọ́ kóyìnbó tó lọ.
Kí la gbé, kí ló ń
Aṣọra àgàdẹ̀ bàgájẹ́ máa rí wípé mo bá ti Olówó Kéré jẹ́. Ẹ bá ń sọ fún bẹ́ẹ̀. Àtijọ́ bẹ̀rẹ̀. Ṣe ló kù.
Ẹ ọmọ ò tẹ́ ṣe ìkan lára wa mọ́.
Olóyè, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ pa ti ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo wá bẹ̀ yín nítorí ọkọ mi àti ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì wọ́n. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún yín pátápátá, ẹ bá mi dáríjì wọ́n. Mo mọ̀ pé ipò tọ́mọ mi wà léni, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tó sọ ipò ṣe kò lè ṣe láéláé. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ mo ṣe wá bá yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tú sílẹ̀.
Èmi kọ́ ni mo dé mọ́ bẹ́ẹ̀, mi mọ̀ ń pa gbogbo àtìmọ́lé yẹn, mi mọ̀ ń pa ẹ̀, èmi kọ́.
Bàbá olóyè, mo mọ̀ pé ẹ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, àmọ́ níbi tí ẹ dé lórílẹ̀‐èdè wa yìí, àfi nǹkan tí ò bá wù yín láti mọ̀, kò sí nǹkan tẹ fọwọ́ bà báyìí tí ọwọ́ yín ò tẹ̀. Torí ẹ̀ mo ṣe sá wá bá yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tó bá jẹ́ títì yẹn ni, kò sí tí àwa ìnáwó sí tọwọ́ wa ò tó o. Àwòtọ́ ni tọ̀wọ́n ipò àbíta ìrówó rà. Olówó kéré àpèjá ẹni pé olówó kì í kéré ń di nǹkan ẹ̀.
Ní èmi sá.
Bẹ́ẹ̀ ni ọkọ yín, ó máa ṣe o, ó máa ṣe o.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ọkọ yín ò mọ̀ gbogbo tẹ́yìn sọ kò mọ̀.
Ó ti kó jẹ́ o, ó mọ̀ ọ́, ó mọ̀ ọ́. Torí ẹ̀ mo ṣe wá bá yín fúnra ara mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó ti kó gbogbo ẹ̀ jẹ pátápátá, gbogbo èyí tó ti ṣe, gbogbo èyí tó ń sọ, gbogbo ẹ̀ pátápátá ló ti kó jẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ro tọmọ mọ́ mi lára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà mo lè wá bá.
Ṣẹ́yìn nìkan lọkọ yín fẹ́ ni?
Ah, ìbéèrè yẹn nágbára o, mi ò lè sọ. Torí tó bá di ọjọ́ ọkú, Ọlọ́run má jẹ́ ká tí ì rí kú ẹ̀ báyìí. Tá a bá ti rẹ́ni mọ́mọ wá àbí mú oyún wá, ìyẹn la lè sọ pé èmi nìkan ló fẹ́. Ẹ ṣáà jọ̀ọ́, tọmọ mi ní kẹ́ ẹ rò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ká sọ pé ẹni tí ìyá ẹ̀ ò bá tí kú èyí tí kọjá ọmọ àlè.
Òótọ́ ni bí Yorùbá ṣe máa ń sọ. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á jẹ́ kẹ́ mọ̀ rè.
Ah, á mọ rè. Tẹ́ bá ṣáà ti bá mi tú ọmọ mi lẹ̀. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ mo ṣe wá bá yín. Ẹ̀yin nìkan náà mo lè sá wá bá.
Ọ̀nàrẹ́bù Adébáyọ̀, Ọ̀nàrẹ́bù Adébáyọ̀.
Ẹ má bínú. Ẹ ro gbogbo ìfẹ́ tẹ́ tí ń bá bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Fọwọ́ gbà mí lójú ni, torí pé ó mọ̀ pé mi ò lápọ̀ ni.
Ah, kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣáà ẹ ro tèmi, ẹ ro tàwọn ọmọ, ẹ jọ̀ọ́, ẹ ro tọmọ mi.
Mo ti gbọ́, mo ti gbọ́. À á mọ nǹkan tá a máa ṣe sí, à á lọ bá àwọn ọ̀gá wa. Tán bá lè fojú àánú gbà wá, á lọ bá wọn, á lọ bá wọn.
Wọ́n máa dá yín lóhùn, àbẹ́yìn kọ́ ni àṣìfọlówó kéré, ẹ kéré, ẹ kéré rárá, kò sí ní àfikún tẹ́ ẹ bá fẹ́ ṣe.
BJ.
Bàbá àgbàlagbà.
Gbàlẹ́ kan sí.
Thank you, bàbá mi.
Wait.
Bàbá àgbàlagbà, Ọlọ́run.
Ah, orí ṣe. Ah, ó ṣe ohun mi. Ah, ṣó fẹ́ gbọ́? Àtòun o, àtọmọ o, àtàwọn ẹbí ẹ o, gbogbo wọn ń gbọ̀n létè ni.
Bàbá, iṣẹ́ yẹn àkópọ̀ la fi ṣe ìjọmọ́ ni. Iṣẹ́ ìjọmọ́ bó ṣe máa ń rí nìyẹn.
Wọ́n ń gbọ̀n kiri ni o. Tó bá wọn bọ́n ṣe ń wá sọ́dọ̀ mi báyìí, wàá ó pé ah.
Ẹ wá dolóore wọn.
Kí ló ń ṣe ẹ́? Wá ó pé
Irọ́ ni o. Bá mi kẹ́dẹ̀ máa wo, mi ò lè mú fún yín o. Ẹ̀wọ̀n pẹ́yìn lẹ train ni mi ì ṣe fún yín rí. Ẹ wá rí iṣẹ́ ìwé ìwà ẹ. Èmi kọ́ ni mo ṣe. Wà láìta láì small black sly wà. Èmi kọ́ ni mo ṣe. Èmi àti ọ̀nà gas kọ́ la ṣe. Ó lọ ọmọ mi kan, ọmọ oró ni. Ọmọ tí mo train tó gbẹ̀kọ́ ni. Tí bá ní kí ọmọ yẹn máa fọwọ́ ẹ̀ sọ̀yà all the time because ọmọ gidi ni. Ó ní mo kàn ní ó yá, wọn náà lọ ro one plus one ẹ̀. Ibi tí mo train ẹ̀ dé, Ọlọ́run, tó bá pàdé mọ́ sí ẹ̀ tó bá bu dọ́tọ̀ kò ní rí wọn. Ó bá sọ́jú nù fún màmá ẹ̀ ní kẹ́ bá ń pọ́ ọmọ gidi ni. Ó ṣiṣẹ́ ẹ̀ tán, no traces, kò sí pé bẹ́ẹ̀ máa pé lágbájá kan ni òtẹ̀mẹ̀dù kan ni ọmọ yẹn ni. Mo kàn já pé òkè iṣẹ́ báyìí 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 kò yé yín. Ó yá, ìwọ náà lọ lo one plus one ẹ̀ kò gbéṣẹ́ yẹn dúró. Ẹ mọ̀ kí n kàn fi train àbí mi kí n fi test ẹ̀ for the first time. Bàbá, ọmọ yẹn deliver o. I swear to God.
BJ.
Ọlọ́run, bàbá mi.
Are you kidding me?
Bàbá mi lè mú fún yín.
Kì í ṣe ìwọ ló ṣe.
Èmi kọ́.
Kò dẹ̀ ń ṣe oil and gas.
Wà láìtàláì. Ọlọ́run.
Jẹ́ kí n mọ ọmọ náà. Jẹ́ ká dàpọ̀ mọ́ ọmọ tọ̀.
Bàbá mi, ẹ máa mọ ẹ̀bọ̀, ẹ má ṣe ọ̀nà ẹ ti máa wá Ọlọ́run.
Rárá, kò ayé yín kò dì. Kò dí ayé yín. Kákan mọ́ ni tó ó mọ̀ pé òkùnkùn mẹ́ni ọwọ́ kó má pàdé mi ń ta kó má tún tẹ́jú ìlú.
Àìrọ̀ wọn bí dábàá mi, ó mọ ìtàn, ẹ̀yin lẹ mọ̀. Bàbá igbó ní àwòrán tí yóò dé. Píṣọ̀ yín wà káàkiri àgbáyé. Àyè jẹ́ pé kọ́ máa ti ilẹ̀ pósítà yín ni. Tàmọdé tàgbà ló ń fẹ́ yín. Á ní òun nìyẹn, òun rè, òun rè, òun tún rè. Ẹ̀yin náà ń pè bẹ́ẹ̀. Ẹ bá mi yóò dá tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni. Máa mú wa.
Jẹ́ kí n rí.
Á yọjú sí yín, ẹ má wọlé, ẹ má fọ. Ó máa wá sí ẹ Ọlọ́run.
Jẹ́ kí n rí.
Ó máa wá.
Jẹ́ kí n rí.
Ó máa wá. Sorry sir, ẹ fẹ́ sọ̀rọ̀ kan sir. Owó ló máa jẹ, owó yẹn ló ṣe yí.
Bá ronú sí ọmọ, wọn ò bá ronú sí bọ́mọ bá gun kí gọ̀pẹ̀ lé, kò lè ró ń tàgbà rí o. Àgbà á jókòó sójú kan.
Ah, Juwon boy.
Ó pọ̀, ọmọ ìjọba.
Juwon boy.
Ọmọ ìjọba.
Ọmọ ológo Juwon boy. Alpha.
Kí ló ń lọ?
Ní gàlà.
Kí ló ń bọ̀?
Ọmọ ọba, mo máa ń gbádùn ẹ̀rọ Ọlọ́run ẹlẹ́dà. Bọ̀ mi kàn ní kí sáré gbé ẹ débẹ̀ kó táì kó gbé ẹ padà.
Kí ló ṣẹlẹ̀?
Yàrá kan máa ṣẹlẹ̀. Sori yàrá kan máa ṣẹlẹ̀. Yàrá ńlá ni. Ó máa dá wọ́. Ó máa tabá lé máa tabá lóko. Máa fire everybody lọ́rùn. Ọlọ́run Wọ́n má jí sọ̀rọ̀ tiẹ̀ o.
Farabalẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Tí yàrá yẹn bá máa ṣẹlẹ̀, wò ó, ọmọ pàjá, ọmọ pẹ̀lẹ́dẹ̀, ọmọ pàfù màmú jẹ. Ọlọ́run ẹlẹ́dà ṣe é mi máa ń ṣe tèmi, máa ń ṣe tèmi. Wọ́n mi kọ̀kọ́ everybody, mi kọ̀kọ́ everybody lọ sẹ́wọ̀n. Everybody máa jọ lọ ṣẹ̀wọ̀n. Àjùmọ̀ lọ, àjùmọ̀ lọ, àjùmọ̀ lọ sìnjọba.
Ọmọ ìjọba ṣáà ní sùúrù, máa farabalẹ̀, ó ti yé ẹ.
Jù wọn ọmọ bá ní wọ̀, ó yàtọ̀ sáwọn sẹ̀.
Ọmọ ìjọba.
Ìwọ dúró dáadáa lórí ẹsẹ̀.
Ó pọ̀.
Tiẹ̀ wà ń bẹ̀ ẹsẹ̀. Ìwọ kan tá a máa gbádùn tiẹ̀.
Ó pọ̀.
Ó ti yẹ ẹ̀fẹ̀ lọ́wọ́. Ìbá tí ọmọdé pẹ̀lú ẹ̀mí kan máa ń pìsà pìsà pìsà.
Wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀.
Ọmọ bá ó yẹ ẹ̀dà. Mo sọ látẹ̀kọ́ ẹ̀ náà ó tiẹ̀.
Kí ló happen?
Àníbi tí ń lọ ẹsẹ̀ ṣọ́nṣọ́ yẹn ò sílẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ǹjẹ́ máa fẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo mọ̀ ẹ bẹ́ẹ̀.
Àgbà ìjúwọ̀n máa ṣe wéé máa ń ṣe. Ọmọ ọba ìsàlẹ̀ àpò ẹ̀ ọ̀dọ̀ tí rí. Di ọmọ ọba, ọmọ ọba, ọmọ ọba, ó yára ọlọ. Mi ní wá ẹ ti sẹ́.
Ọmọ ìjọba.
Tí yára ẹ bá máa ṣẹlẹ̀ kò ní kọ̀ wọ́n sẹ́.
Ó ti yẹ, àríyá.
Ẹ bá wọn bá ní wọ̀. Nǹkan kò lè ṣe wọ́n sẹ́.
Ọmọ ìjọba.
Yára ẹ máa pa everybody.
Ìjọba ò máa ń lè.
What's your problem? Kí ni problem ẹ gangan? Ó ṣe máa kọ̀ yọ owó lápò, ó dẹ̀ máa fún just like that. Ṣó mo rí ni?
Ṣé nítorí ẹ ọmọ ìjọba, ọmọ ẹ̀wọ̀n, Àwọn ilé tí n bá fún lọ bó ṣe wà bá ṣe ń lọ ẹ̀gbọ́n kò ní jẹ́ ká lọ.
Irọ́ ni.
Wàhálà ẹ̀, ó lè jà láti ní dọ́là, ó lè bójú ẹ bóyá wà, ó lè bójú anybody jẹ bólóyún jà jóbìnrin sí yóò.
Bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ì fẹ́ kó máa associate ara ẹ̀ pẹ̀lú irú àwọn people yìí, mi ò láì gbúrú àwọn nǹkan bẹ́ẹ̀.
Mo ṣe ra fún lówó yẹn tó lọ yẹn ló dáa o, jẹ́ ká wá báyìí káà máa lọ́n tiwa jàre.
Ọmọ ìjọba àbí kí ló pé?
Ọmọ ẹ̀wọ̀n.
Díẹ̀díẹ̀ ní wàhálà, díẹ̀díẹ̀ ló ń bọ̀. Díẹ̀díẹ̀ ní ìjà ó, díẹ̀díẹ̀ ló ń bọ̀. Ẹ̀yin ènìyàn ayé lè. Ẹ wá wàrà lóde, ẹ wá wàrà kéńgé. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa. Díẹ̀díẹ̀ láyé.
How are you? Hello?
Yes, sir.
Sit down. Ah. Má bínú, mò ń bọ̀. Ẹ yeah. Ẹ okay, mo kàn ní kí n sáré sọ. No, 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 no. Okay. Ẹnì kan arrange 3 million. Ọ̀dà. Ẹ fún mi níbi one hour. No problem. Bye bye. Ah. Sorry. Ìwọ ni Jùwọ́n. Jùwọ́n Wealth.
Yeah, Juwon Wealth, sir.
Jùwọ́n Ọlá.
Bẹ́ẹ̀ni, sir.
Eh?
Bẹ́ẹ̀ni, sir.
Good name. Orúkọ ńlá nìyẹn.
Thank you, sir.
Orúkọ tèmi ni Olówó Òkèrè. Olówó Òkèrè ń dín nǹkan ẹ̀.
Mo mọ̀ yín, chief.
Ẹ́, ó mọ̀ mí?
Ah, very well, sir.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ni, sir.
Báwo ló ṣe mọ̀ mí?
Ah, tó àwọn ẹlẹ́gbọ̀n àgbà náà ní mọ̀ yín dáadáa, sir.
Oh, àwọn BJ.
Àwọn BJ àtọ́gàndà, sir.
Wọ́n ti sọ̀rọ̀ mi fún ẹ.
Ah, very well, sir.
Very well.
Yes, sir.
Wọ́n ti sọ ní burúkú.
Ah, no, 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 no.
Ìyá, ok.
Never, sir.
O ṣe. Wọ́n ti sọ̀rọ̀ tiẹ̀ náà fún mi o, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ dáadáa. Èmi náà tí mo ní kàn pé ẹ wá ó ní tí mo rí.
Thank you, sir.
Iṣẹ́ tí mo ní kí wọ́n ṣe tán ní kó lọ ṣe yẹn, you did it well and it is greatly appreciated.
You're welcome, sir.
Hmm?
Ẹ ṣé, sir.
Inú mi dùn gan. Then wọ́n tún wá jẹ́ kí n mọ̀ pé bí mo ṣe ń wo ẹyẹ o, bàbá ńlá secret weapon ni ẹ. Ah, rí igi tó máa ń dagbóru kì máa ń ju apá lọ. Èèyàn bá wo ẹ̀ á dàbẹ́ ní bó lè jẹ́ kọ́kọ́ tán.
Ah, chief.
Ọmọ tó bá rí bẹ́ẹ̀, ká support ẹ ni, ká support ẹ kó débi tó ń lọ.
Ẹ ṣé, sir.
Mo ṣe ní kọ́ ní kò rí mi. Mo fẹ́ kí ìwọ náà di ọ̀gá láàyè ara ẹ̀, ká dẹ̀ back ẹ̀ up. Sórí secret weapon tí wọ́n ń jẹ́ yẹn, ẹ́ dibẹ̀ mú, ìwọ ṣe lórí ibẹ̀, káwọn jẹ́ open weapon.
No problem, sir.
Ṣé o ń gbọ́ mi? Àwa máa back ẹ̀ up. Àbí kò wọ́n ẹ́ kó dọ́ba ni?
Ah, chief. Ohun mi, ipò ọba wù mí, chief.
Ipò ọba wù ẹ́?
Àwọn ọmọ mi náà, sir.
O fẹ́ dolórí?
Ah, mi náà fẹ́ dolórí o.
Káwọn ayé máa kíra fún wọn náà.
Bẹ́ẹ̀ni, sir.
Kó máa pàṣẹ.
Bẹ́ẹ̀ni, sir.
A máa dé ẹ ládé tó rò ti débẹ̀. Adé tẹ̀mí ń sọ ẹ, adé kìíní ni o, a máa back ẹ up.
Yes, sir.
You will be strong.
Mo ti gbọ́, sir.
Yeah.
Thank you very much, sir.
Ṣùgbọ́n torí secret kò ní kíní o, kò ní halfway o. Secret is secret.
I know, sir.
Ẹ Ṣé o lè keep ẹ?
Mo mọ̀, sir. Ẹnu mi bò, sir. Àwọn ẹlẹ́gbọ̀n gbà mọ̀ nù.
Ọmọ pẹ̀lú ẹ bò.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ tán, má worry, kò sí wàhálà. Màá ní kí PA mi rí ẹ ń sìn.
Ah, mo appreciate, sir.
Kó wá nǹkan kan fún ẹ.
Ẹ ṣé, sir.
Ah.
Mami.
Ẹ́?
Mami.
Ẹ́?
Mami.
Ọkọ mi, kí ló dé?
Ah, ẹ wá, inú mi dùn, mo fẹ́ rí yín ni. Ẹ jókòó.
Kí ló tún ṣẹlẹ̀?
Kò sí ọ̀kan máa ń ẹ̀ ṣáà ní sùúrù. Mo pàdé máa nǹkan báyìí ni máa ń politician tó máa ń pè olówó kéré, tó máa ń ní olówó kéré òkèrè ní nǹkan iṣẹ́ mọ́ ni màmí.
Olówó kéré? Kí ló wá débẹ̀?
Wọ́n fún mi ní link, ó ní kí wá gba nǹkan lọ́wọ́ ẹ̀, inú mi tiẹ̀ dùn pé.
Ju wọn, torí Ọlọ́run, má jẹ́ ríwọ̀ pẹ̀lú olówó òkèrè. Tí olówó òkèrè bá yọ báyìí, torí lọ́kàn jápa báyìí ni ó gbọ́.
Ṣé mo rí ni màmí?
Ẹ mo mọ̀ rí kọ́ ni mò ń sọ fún ẹ. Ìwọ ni mo sọ fún wípé mi ò gbọ́dọ̀ rí. Mo fi ẹlẹ́dàá mi báyìí, mo fi bẹ̀. Ṣé kúnlẹ̀ fẹ́lẹ́dẹ̀ Jọ, mi ì fẹ́ wọ̀ pẹ̀lú ẹ.
ẹ? Ẹ má kúnlẹ̀, màmí.
Jọ, torí Ọlọ́run, má dé sàkání ẹ̀, filẹ̀ àfilẹ̀ o.
Máa ẹ dẹ̀ nice o, politician ni.
Èyí gbogbo tó léwu kó jẹ́, jọ, torí Ọlọ́run, mi ì fẹ́ gbọ́ nǹkan kan pa ẹ̀wọ̀ àti ẹ̀. Mi ì fẹ́ rí ẹ, mi ì fẹ́ rí mí ẹ̀ láàtàn ẹ rárá rárá.
Kì má dé rárá.
Ẹ ó ti gbọ́, mo ti bẹ́ẹ̀ gbóúnjẹ sílé, lọ gbóúnjẹ, lọ gbóúnjẹ.
Kí lẹ sè, màmí?
Ah, mo ti bẹ́ẹ̀ tẹ̀bálẹ̀, ẹ̀bà náà ni, ẹ̀bà ló ń jẹ tó mọ̀ jẹ. Ohun tó fẹ́ràn ni mo ṣe lẹ̀ fún ẹ. Olówó kéré mo lọ́mọ ìtọ́pàdé ló kú kéré.
Alpha. Mo wà lábẹ́tẹ̀. Yóò ní wà. Mo wà náà ìjà, I just dey man. When I go see when you go come Abẹ́tẹ̀ now?
Ó dàbí nǹkan yẹn ring.
Eh? Alright, mo ti gbọ́ na, I go wait for you. I dey Abẹ́tẹ̀ when you go enter. Àwọn aláyé gan, mo ti ń dúró dè wọ́n, mi ò rí wọn látàárọ̀ gan. Ah, ọmọ àwọn aláyé yẹn ló wọlé gan báyìí. Ẹ máa pẹ́ padà nù.
Bọ̀ ọmọ bá kí ló tó ṣe bẹ́ẹ̀ gan-an? Dábìlò, kí ló tá máa pẹ́ tó ní gbé fóònù?
Aláyé, fóònù sí lọ́wọ́ mi, ìmàlẹ́ rán mi iṣẹ́ látàárọ̀.
Fóònù sí lọ́wọ́ ẹ̀, kí ló mú dání? Ṣé kí ló mú dání yìí ni?
Mo yẹ délé sí, mo ṣe lọ mú ẹ̀gbọ́n, mo ṣe bá ogun mi sọ yín, mo wá wá síta yín bá ẹ̀gbọ́n.
Wà á fi ẹ̀jà yẹn wà ṣó mu wa ṣeré ni?
Aláyé mi tó mú yín ṣeré.
Ó ṣe lọ mú fóònù tó wà online tí mo lé online lórí WhatsApp.
Mo kọ̀ yí fóònù lẹ̀ active, màlẹ́sánù fẹ́ rán mi iṣẹ́ ni mo yẹ sáré fi fóònù lẹ̀, mo yẹ dé náà ni mo wá ní kí wá wò yín lábẹ́tẹ̀ aláyé.
Torí mo ti pọ́n ilé àbí pé mo ti sọ fún ẹ pé ojú ọmọ kan tí mo like àbí láàárín àwọn tó kù ló ṣe fẹ́ máa yọ̀ sí mi lọ́rùn. Ṣé o mọ̀ pé ayọ̀ káyọ̀ lélẹ́yìn ni?
Kò tiẹ̀ need, kò tiẹ̀ need. Àwọn fún ọ̀dọ́ shift tó lọ, kí ló bá dé?
Ẹgbẹ́ ọ̀dọ́ chief náà ò lọ fáà náà, ó kọ̀ fún mi ní, ó compensate mi for well done job náà, fún mi 150.
Ọ̀bọ wojú mi, ó mì pé chief ò bẹ sọ anything?
Aláìmí àti ìfòjọ sọ ọ̀kan.
Ó mì pé ẹ̀ẹ́jọ́ jókòó, ẹ̀ẹ́ jókòó tira yín, wọn bẹ sọ̀rọ̀ kankan rárá àti rárá.
Àjókòó tí dáwọ́ kàn fún mi ló.
Jẹ́ kí ní ìjọba ìyá wèrè ni.
Os ó jẹ́ ọmọ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí.
Aláì mi ò parọ́ fún mi.
Mo dẹ̀ ní da gbogbo ojú mi jẹ kí n má lọ bójú ẹ jẹ.
Aláì mi ò lè fún yín lófo.
Azin má dọwọ́ ru. Ó mì pé ẹ̀jọ̀ sọ nǹkan kan.
Mi ì jókòó gbọ́n kàn ní envelope sí mi pé wọ́n ṣe ni.
Wọn ò gbómi fún ẹ, ò gbómi fún wọn.
Rárá rárá ẹ̀gbọ́n, kò sí nǹkan tó jọ. Aláì.
I got you. Ọmọ tó ṣẹlẹ̀ ń sìn.
Ẹ̀gbọ́n.
150 náà fún ẹ.
Aláì mi lè parọ́ fún yín.
100 Fún àwọn boys tó kù ní fi wàásù yẹn.
Sọ àlè ó pọ̀ aláì.
Èèyàn jálọ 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 jálọ.
BJ ó pọ̀ oil and gas. Aláì mi lè fún yín lófo.
Orí ìyá ẹ̀ tí yóò kó máa pé sí wa.
Jùwọ́n.
Chief.
Ó ní iṣẹ́ kan tó fẹ́ bá mi ṣe. Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ yìí, tó o bá ṣe dáadáa, tó o bá ṣe perfectly, kì í yẹ kókò máa wet pocket ẹnìkan o, ó máa lift ẹ up, ó máa gbé ẹ débi gíga. Jùwọ́n.
Chief.
I am ready to do away with ₦5 million.
₦5 million, chief.
A tún back ẹ up pẹ̀lú mọ́tò kékeré.
Iṣẹ́ ńlá nìyẹn, sọ fún mi, màá ṣe pẹ̀lú mọ́tò.
Wàá ṣe.
Màá ṣe, sir.
Wàá ṣe.
Màá ṣe. Báwo lè lẹ́gìn ṣe, chief?
Mo láì courage ẹ. Ah, Jùwọ́n.
Chief.
Ṣé oríṣẹ́ tí mo fẹ́ fún ẹ yìí, ó ní í ṣe pẹ̀lú BJ àti oil and gas.
Chief, oil and gas àti BJ. Àwọn aláàánú mi lè dárúkọ yẹn, chief. Kí ló ṣe fún yín?
Aláàánú ẹ, Jùwọ́n, Èmi gan aláàánú tiwọn, mo ṣàánú fún wọn. Kì í ṣe pé mo kàn ṣàánú yẹn kékeré, mo gbéṣẹ́ fún wọn, mo dẹ̀ san ọ̀pọ̀lọpọ̀ owó fún wọn. Wọ́n ti ṣe iṣẹ́ oríṣiríṣi fún mi, mo dẹ̀ settle wọn dáadáa. Mo wá fún wọn níṣẹ́ kan ṣe. Ṣé ò ń gbọ́ mi ṣá? Mo fún wọn níṣẹ́ yẹn ṣe, wọ́n dẹ̀ record ẹ̀, wọ́n fi sórí flash drive. Wọ́n dẹ̀ parí iṣẹ́ yẹn, mo dẹ̀ ẹ fún mi ní flash drive ọwọ́ yín. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ń gbà. Wọ́n torí wípé mi ò ń ṣe ẹnìkan tó láápọn, wọ́n dẹ̀ rò pé ó yẹ káwọn gbá mi lójú. Ìka tó bá ń fúnyàn lóúnjẹ, èèyàn ń gé jẹ. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ wípé wọ́n ní nǹkan kan tó fẹ́ fi kinní yẹn ṣe, wọ́n fẹ́ pàtó ni. Ìyẹn kéré o. That is for me, but for you, ìwọ náà, yeah, ẹ̀mí ẹ wà nù. Good. Sórí àwọn àgbàlagbà máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tó bá dini lọ́wọ́ mú joyè, ẹ̀jẹ̀ ẹ̀ la máa tẹ̀ wọlé. Torí pé wọ́n ti rí pé o ti ń ga, o ti ń ga, wọ́n ní plan fún ẹ o. Sórí bọ́n ṣe gbé ẹ sókè ẹ, àwọn náà máa ṣe kí ni, wọ́n máa gbá ẹ wọlé. Wọ́n ti rí ẹ tán o. Irú nǹkan ṣe fún mi ẹ, wọ́n bọ̀ wá ṣe fún ẹ o. So you have to play faster.
Chief, flash drive tó fi record ọ̀nà sọnù àbí wọ́n fẹ́ múlẹ̀ ẹ̀ mú. Inú dẹ̀ tún lé o. Àmọ́ ẹni tó bá dín ní lọ́wọ́ mú joyè, ẹ̀jẹ̀ la máa tẹ̀ wọlé.
Àlọ́ sọ bẹ́ẹ̀ sẹ́.
Ó dẹ̀ sọ pé information ẹ̀ rí ṣá.
Ẹ́ẹ́ n kò sọ bẹ́ẹ̀.
Omi pé ṣìfò olówó kéré ní kó wá pa wá lórí kíni? Oh, lórí flash drive. Èmi gan ti ń retí ọjọ́ èní ó máa ṣẹlẹ̀. Bọ̀bọ̀ sórí ta bá ń rìn, ó yẹ ká máa fura, àti wípé kọ́lọ́ kó gbà lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tí a ò ṣọ́, because ẹni tó ń ṣọ́ nìyẹn ó ń lọ gẹ́ni.
Ọ̀rọ̀ sì fi tiẹ̀ jọ mí lójú ṣá, ó dẹ̀ ń surprise mi. Tèmi ni pé ẹni bá sọ pé ó máa mí ni ọ̀la ló máa mú ni. In fact, báyẹn ṣe fún chief yìí tó àforíṣe àfọ̀rùnṣe, gbogbo shit tó ràn wá láfàdà ṣe fún tán. So at the end of the day, ó lè máa lè kópa wá. My own ni pé a gbọ́dọ̀ bójú máa ń jẹ, a gbọ́dọ̀ tójú ẹ̀ mọ́lẹ̀ gidi no matter what. BJ, n tó wá ń dùn mí sí gangan ni pé ọmọ ta train ló wá rán sí wa, so wọ́n fi ń yé wá sí pé ọmọ náà làárọ̀ sí náà nìyàbí.
Anyway, that is life. As in ilé ayé nìyẹn, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Èmi dẹ́ ní plan kan tẹ́ bá ní ọpọlọ ọmọ kékeré ni o.
Àwọn no padà má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ọmọ kékeré bíi ti báwo? Ah, ìwọ gan òkèrè inú ayé. Ìwọ tó sọ fún pé kó wá ṣekú pa wá, tó dẹ̀ dé, tó ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́wọ́ fún wa. Ọmọ òun ṣọmọdé, tó bá ń gbọ́ sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí.
Tí bá ní kí n plan pé bí a bó ṣe ní kí n mú yín, kí n dè yín lóòótọ́ yẹn, kí wá mú yín, kí wá dè yín, kí wá pè wípé mo ti ṣe nǹkan tó ní kẹ́ ṣe o. Tó bá ti dé, tó bá ti jábọ́, tó ti sọ̀rọ̀ ẹ̀, tó ti sọ̀rọ̀ flash yẹn dáadáa, màá wá mú yín, màá tú yín lẹ̀, ẹ bá tẹ́fẹ̀ẹ́ nu yín fún.
Ó mì pé kò dè wá lókun.
Ọlọ́run tí ó bóyá ní kí n gbé yín gangan.
Ká act fún. Ká act factor ẹ̀.
A máa act fún ẹ gan.
Wàá gba nọ́mbà bọ́ ní sùúrù.
Àbíjì mi máa fà ìdí àkọ pátá yẹn. Àbíjì sọjí na wetin dey happen now? Open your inner eye now. Wàá mú wa, wàá di wàá mọ̀lẹ̀ fún chief, àwọn adé tó ẹ̀ wá sọ di géèmù wa lára. Fi pátá yẹn lẹ́jà rẹ̀ mú àwọn fúta ni. Bọ̀bọ̀ bọ̀bọ̀, ó ti rún ẹ níṣẹ́, ó dẹ̀ lè jẹ nìyẹn. Ẹ gbójú kó omi ti tọ́ nìyẹn.
All and gas, má gbàgbé pé ọmọ tó ń wo iye ọmọ wa ni. Ó dé ló sọ ohun tó bá níta, ó sọ fún wa nulẹ̀. Come on now, kí la tún fẹ́ kó ṣe? Ṣé bí tó bá dè wá lókun, ṣó fẹ́ dé tight ni?
Ẹ̀gbọ́n mi lè dé yín tight, ṣé mo fẹ́ ṣe fún yín nìyẹn? Yín tèmi náà.
Tá a máa lè yọwọ́ nú ẹ̀ bẹ́ẹ̀ tó yọwọ́ nù kànga.
Aláyé.
Bọ̀bọ̀, kí la wá ń sọ náà? Yẹ ká ṣe bẹ́ẹ̀.
If this thing go turn to reality.
Bó sábà ṣe bẹ́ẹ̀, tábà tètè act fast. Hey, shift tó ń wo yẹn àṣekiri, á lọ rán ẹlòmíì kọ̀ọ̀kan pa wá o.
Sórílẹ̀ ayé ta wà yìí, game ni o. Ṣó dẹ̀ ráwọn olóṣèlú tó ń wo yẹn náà, game ni. Àwọn tó ń act náà àti àwọn actors náà, game ni. Iṣẹ́ náà ṣe, game ni.
Àná sáré wà ní game yẹn ni.
Everybody na game.
Ọlọ́run.
Ìjọba ibi tí bá wà ni mo wà á. Mo kì í gbàgbẹ́ tẹ́lẹ̀ o. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Ó fẹ̀yìn mi sọ.
Ọmọ ìjọba.
Ju wọn ọmọ màmá.
Wọ́n mú wá bọ̀, dúró, dúró, dúró.
Irọ́ ni o.
Take. Kí ló happen?
Dey go, dey go. Ah, mo ti rọ́mọ ìyá mi, dey go.
Ọmọ ìjọba. Ọmọ ìjọba, ọmọ ìyá mi. Kí ló happen tó jẹ́ mẹ́ta?
Jù wọ́n mọ́ ni ọmọ màmá. Torí ẹ wà ń bẹ Ọlọ́run ẹlẹ́dàá, mo wà pẹ̀lú ẹ wá fọ̀.
Ìdààmú àdúgbò pàdé mi.
Fìyẹn lẹ̀, ìdààmú àdúgbò wo? Ṣé ìdààmú àdúgbò ló ń wá kí? Ọmọ, time ti wà, no time to check time no. Mi kàn ń wọ ọkọ straight. Dẹ̀ ṣe wo ẹ̀ kọ́kọ́ sílẹ̀kùn ọ̀la kí n dẹ̀ wọnú owó, kí n wọnú ọlá. Kí n máa gbádùn lọ ń tèmi Ọlọ́run.
Ọmọ ìyá mi máa wọnú ọ̀la, máa wọnú owó. Bọ́ gbogbo jàgídíjàgan yìí, o gbọ́dọ̀ fi ilẹ̀ kí wọn náà wà, kó wà alright, kó wà okay street, kí wọn náà lè máa fowó sápò, kí wọn náà lè wà okay. Omi rí.
Ọmọọba, ṣé níbi tí mo bá dé yìí, ìwọ ló máa sọ pé kí n fi skit lẹ̀ àbí wọ́n ló máa wà? Ọmọọba, mo ò gbé sáyé mi ìta mo ti lò. Mo ò wọlé rí, mo ò nù títì mo wà, títì náà mo sì wà, títì náà mo ṣẹ̀ṣì máa wà. Mi rẹ̀ ní kúrò títì. Ọmọọba, nǹkan ẹ̀kọ́ lèmi kàn ní. Dájọ pàdé títì, dájọ rìn títì. Bọ̀kọ́ wá sọ pé máa kúrò títì fún ẹ. Ọmọọba, máa pa ẹ́ ṣá.
Ṣọlá ní sùúrù kí n gbé ẹ débẹ̀ ẹ. Ó níṣẹ́ kan tí mo fẹ́ já ẹ tán tó yẹ kó tó bá ṣe lásán ẹ, ó kéré jù ayé rí bí abi mi tí ẹ lè sọ bọ millions ló máa rí bẹ́ẹ̀. Ó jókòó dáadáa.
Ọmọọba.
Iná rẹ̀ kò láìkó owó.
Bọ̀bọ̀ lọ jàre, pákó ẹ̀ kó wọ́n kàn jọ irú àwọn wo nìyẹn? Ṣé irú ikọ̀ yẹn máa tún jẹ irú àwa yìí mọ́? Ẹ máa rí millions. Ṣé ìwọ ò tẹ̀ tó bá tẹ̀sẹ̀ pé kí ló kẹ́ òun tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá tọ́ ní ẹni máa dáṣọ fún ni tọrun ẹ̀ lákọ́kọ́ wò. Ìwọ tó fẹ́ jẹ́ gbéṣẹ́ millions fún mi, ìwọ kọ́kọ́ ò náwó nà, olóṣì ni ẹ̀ nà. Ṣé máa olóṣì máa tẹ̀lé olóṣì ni?
Ok, mi ò bẹ́ẹ̀ jiyàn bọ̀ ṣíyà hàn pé gbogbo mo ṣe ń lọ tí mò ń bọ̀ tí mò ń mú jáde, ẹ̀bùn kan èmi náà ti ń mú jáde.
Ọ̀gá tó kọ́bọ̀ ló mú jáde, má ṣe ṣé má ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n á bẹ tú bẹ tó mú fún ẹ? Àná lówó olówó.
Ọ̀yà dúró jẹ́ ń gbé e débẹ̀, oníṣẹ́ kan tó fẹ́ gbé fún ẹ tó máa ṣe iṣẹ́ rẹ̀ tó bá dọ̀là àti máa dọ́dọ̀ ṣì fún ẹ. Nǹkan tó máa ṣe, nǹkan tó máa ṣe, bá ṣe máa ṣe, máa já ẹ tán létà. Bọ̀ máa rọ̀ ṣàgbà pé tó bá ti dénú ilé ṣífù yẹn, ó ti dolówó, ó ti dọlọ́lá.
Jù wọ́n, farabalẹ̀, farabalẹ̀. Kò sẹ́ni tó máa ń gbọ́ owó dé tí ó kì í nà. Ṣé ibi tá à ń lọ ṣá máa kẹ́rù dání, ṣáà ń lọ jábẹ̀ ni, ṣáà ń lọ ó ti yẹ, àbí ọ̀nà Ṣàngó là ń lọ, à ń lọ ṣọṣẹ bìsàbìsà? Ṣé ọṣẹ tó ń mì ni àbẹ́yìí tí ó mì? Ṣọṣẹ téèyàn máa wẹ̀ tí ara yẹn máa sọ̀rọ̀ mí torí òun sọ pé máa wọnú owó, máa wọnú owó. Ṣé inú owó ni mo lọ kó wálé? I don't know.
Ọmọ ìjọba, mo mọ̀ pé wà ká pípù mo ṣe gbéṣẹ́ wá fún ẹ. Mo mọ̀ pé ó fọ̀ so gbogbo iṣẹ́ tó bá jẹ́, mo mọ̀ pé wàá ṣe bọ̀, jẹ́ ká dọ́dọ̀ ṣífù.
Kò sọ̀rọ̀, mo wà pẹ̀lú ẹ̀. Lẹ́yìn bá ti gbọ́ ibi tó wà mí kì í fọ̀. Tọ́wọ́n bá wà bẹ́ẹ̀ náà máa lọ ṣe mélòó ẹ̀wọ̀n. Ó ti lọ gbà, ó ti lọ, kò sí wàhálà. Àárọ̀ láàbì lẹ́lí mọ́ ọmọ. Wèrè ń ṣe ìyá ẹ̀, mo jó sìgá mi jó tọrọ ṣe ń mú láìta wá. Sìgá mélòó ló mu? Láìta ló ń fáyín lọ́wọ́ ìyá ẹ̀ kó sì kó mi jọ. Màá tẹ́ náà sìgá mọ́ ẹ kókó rẹ̀ kó rẹ̀.
Ìjọba kò lè rẹ́ sùn ẹ̀.
Ah, ẹ olóyè burúkú iná sìgá ti jó mọ́ mi lọ́wọ́, ṣáà ń mú láìta padà ló gba yẹn láìta. Ṣé o mọ̀ pé kọ́sọ́mà parí láìta ni?
Fílẹ̀ lẹ́kùn máa lọ ṣáà ti yẹ ọmọ mi má lọ sùn gbàgbé o. Ó ti yẹ.
Àbí kí wọ́n máa sùn? Ṣé mi máa ń sùn ni? Mo ń sùn, òun ti tán lára mi. Mi ń sùn.
Hi, Chief.
Yeah. Jókòó, jókòó.
Sir. Ẹni tí mo ní mo máa mú wá pàjọ máa ṣiṣẹ́ ẹ̀ nílé sir, ọmọ ìjọba. Chief ló ń jọba.
Ọ̀gá wa, kí lorúkọ yín?
Èkó ní Èkó ní ọmọ sánsán bí owó àwọn olóyè tí ó sọ lórí Èkó. Ọ̀la pé mo súnmọ́ ìjọba gan-an, mo àti ìjọba ṣe nǹkan gan. Mo máa ń lọ, mo máa ń dé bí ẹni lọ London. Làwọn ọmọ àdúgbò ṣe pè mí ní ọmọ ìjọba.
Ó súnmọ́ ìjọba.
Mo súnmọ́ ìjọba.
Òun gba contract lọ́wọ́ wọn ni.
Ah, ìyá ò máa ń wọlé, máa ń jáde.
Ó ti yé mi.
Ah, mo ṣẹ̀wọ̀n gan-an.
Ó ti yé mi. Ṣé wọ́n ti sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn? Ó dẹ̀ ti yé ẹ.
Ó ti sọ fún mi bàbá o. Iṣẹ́ tó mú wá gan-an bí ẹni kan mú nǹkan tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀ wá. Inú mi dùn gan gbà tí mo gbọ́. Èmi náà pé ojú èmi nìkan làwọn ìpín yẹn máa ń jẹ ni.
Nǹkan kan máa ń dojú àwọn èèyàn káàkiri. Àyẹ̀bí yẹn máa ń gún mi gan. Sàárẹ̀ ló ń jẹ. Orí ọ̀fẹ́ lásán lọ rí. À ń lọ ìgbà. Bọ̀ mo ti sọ fún ẹ pé tílẹ̀ bá máa mọ́ báyà wọn, wọ́n máa pa lẹ́dẹ̀, wọ́n máa pajá fún màámu wọn. Wọ́n máa jẹ. Bọ̀ bí lè ṣe wá mú ẹlẹ́dẹ̀ àtajá wá máa pa fún wọn, wọ́n máa jẹ tipátipá. Ọlọ́run ẹlẹ́dà.
Ọmọ ìjọba. Ọmọ ìjọba.
Boss, ẹ̀mẹ́yìn.
Mo rí akin lójú ẹ̀. Mo rí akin. Ó get mi. Mo ra akin. Àmọ́ má pa wọ́n. Sórí tó bá pa wọ́n, n tí mi ò fẹ́ ò ní tẹ̀ mí lọ́wọ́. Mo ti ṣàlàyé fún ìkejì ẹ̀. N tí mo fẹ́ yẹn kò ní tẹ̀ mí lọ́wọ́. Nǹkan mi wà lọ́wọ́ wọn, mo fẹ́ gbà. Ìyẹn ni mo fẹ́ kán mú lé mi lọ́wọ́. Láfítà yẹn, ìgúnnukó ìbá dèèyàn kó sá ti kúrò látàǹdè bàbá mi. Ó ti yé, n tó wà lọ́wọ́ wọn yẹn mo fẹ́ gbà.
Ìgbà tó jẹ́ pé òun ti bá mi sọ̀rọ̀ owó, tí má dẹ̀ ti gbówó, gbogbo tí ojú máa ń ràn lẹ̀. Nǹkan tó bá ní ṣe náà ni màá ṣe.
Ẹ mo fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ wọn. N tó wà lọ́wọ́ wọn yẹn wọ́n láti bá mi mú. Àwọn kọ́ náà ní, èmi ni mo ní.
Mọ́tẹ̀ dáhùn náà ló ní máa gbà lọ́wọ́ wọn sí.
Ó yẹ tán. Tẹ bá ríṣẹ́ yẹn ṣe clean, ẹ padà rí mi.
Okay, chief.
Ìyẹn náà tún ti lọ.
Bye, chief.
Níbo ló ń gbé?
Ìyẹn náà ti lọ, àbá.
Ìyẹn ti lọ ló ń gbé.
Èyí tẹ́yìn náà sọ yẹn ló ti lọ.
Ẹ mo níbo ló ń gbé?
Ìyẹn náà ti lọ sẹ́ẹ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ìyẹn náà tún ti lọ.
Ó dàbí pé kíni ọlọ́kọ̀ ló lò wá.
Ìyẹn náà tún lọ.
10 minutes. Okay, sir.
Wọ́n ní ọmọdé bí 10 minutes. Ọmọ ya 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 ya, jẹ́ kí fíìmù lóhun èyí ni kò dé sí. Kọ́hún kò dé wá dáadáa. Ṣé kò lè, ṣé kò lè?
Kí ló ṣe kó lè?
Ọkùnrin dọ̀tí.
Kí ló ṣe kó lè BJ?
Bọ̀bọ̀, ọkùnrin dọ̀tí, mo mí pé kó sókó le.
Kó má sọ èmi lé o. Ó lè sùn wọlé, kó má sọ èmi lé. Kó má sọ èmi lé.
Kí ló ń sọ? Ọmọ, jẹ́ kí gbogbo ẹ̀ kan lè.
Ọ̀bọ kí ló ń sọ tó le kí ló kàn?
Wo ojú mi.
Ọ̀rá sọ ọ̀rá.
Má jẹ́ kó le rà.
Òun fún ọwọ́ mi sẹ́yìn jù náà.
Aláì kò ní Ẹ ká ṣe kí ni kúrú
BJ, I no BJ, I no like this thing o. I no like this thing o.
Wojú mi.
Ó ti lé.
Ó ti le. Ó padà sọ pé ó le. Ó filẹ̀ rẹ̀, filẹ̀ rẹ̀. Ó yá, wà wá. Wá ti bẹ̀rẹ̀ fíìmù yẹn nìyẹn torí ṣé Ọlọ́run dúró dáadáa, jẹ́ kójú ẹ̀ le.
Wọ́n máa tó dé ìbànújẹ́, calm down.
Ọmọọba, kí ló ń ṣẹlẹ̀?
Aláì kò sí rẹ̀, calm down.
Kí ló tún fọ ọmọ ìjọba nu fíìmù yìí?
Ẹ̀gbọ́n, calm down, fọmọ ìjọba ilẹ̀ mi, mo pọ̀ ọmọ ìjọba kó wá assist mi. Ṣé àwọn pé chief máa rò pé báwo mo ṣe mẹ́rin méjèèjì tí ó bá sọmọ ìjọba yín báyìí? Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ calm down, everything mi mo set ẹ. Ẹ trust mi, ṣé àwọn pé oúnjẹ ń gbá lórí mi náà.
Ẹ bá o sọ fún ẹ̀lẹ́lẹ̀ náà, o sọ kọ́ fún wa náà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kan tó ní káàbù ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ o. Iṣẹ́ tó gbé fèmí lèmi wá ṣe o. Mi kàn mí àti yín mi tẹ̀ mọ́ yín rí.
Ó dà pé ló ṣì ni ẹ.
Ó dà gbó fẹ́ káàbùkù àbí.
Ṣé bá ṣe kó sáré tó ṣé ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àláyé àti láyé máa sọ̀rọ̀ ẹ̀sìn mo tí a wà kàn ní.
Wá tú mi lọ, wá tú mi. Wá tú mi lọ́jọ́.
Filẹ̀, filẹ̀.
Wá sójà wèrè.
Mo tó bá jẹ́ kí ló ṣe fún mọ́mọ́ ẹ̀ Tí bá tẹ orí ìyá ẹ̀ mọ́lẹ̀, ó wà lórí ìṣòro tún sọ̀rọ̀.
Filẹ̀.
Aláìmọ̀lẹ̀ kẹ́ calm down, kò sí problem wà pẹ̀lú yín.
Jù wọ́n.
Chief.
BJ.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Oil and gas. Bàbá. Ṣé ẹ mọ̀ pé mi ò kì í ṣalápọn, mi ò lápọn.
Ẹ àwa náà làpọ̀n yín, àwa lálápọ̀n sí yín lọ́rùn, àwa ní sójà yín.
Good. BJ, ẹ ti mọ àṣírí mi jù.
Gan-an táwa náà dẹ̀ mọ̀.
Ó pọ̀, òun ló sọ yín débi tẹ́ ẹ wà yìí. Mo ní kẹ́ ẹ jọ̀ọ́, mi ò bá yín fi ṣe wàhálà. Flash drive tí ó wà lọ́wọ́ yín, mo ní kẹ́ ẹ bá mi mú, mo ní ìdí ẹ̀.
Ẹ chief, ẹ ṣe pàṣẹ ọ̀rọ̀ flash drive yìí. A sọ fún yín pé flash drive àárí mọ́. Bá ṣe kúrò mẹ́rin jọ yẹn, ó ti sọnù lọ́wọ́ wa. A sọ òótọ́ fún yín, àlè máa parọ́ fún yín náà, chief. I trust wa and I believe wa now.
Ha! Ó ti sọnù tipẹ́tipẹ́. Ẹ̀yin dẹ̀ ṣe wà, ẹ̀yin ò sọnù.
Ó yẹ kẹ́yìn náà ti sọnù tipẹ́tipẹ́. Tẹ́ ẹ bá mú flash drive yẹn lẹ̀, ẹ máa sọnù o.
Àlàyé, kúrò ń bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀ jàre. Àgbà tẹ́ ti wọlé, tẹ́ wọlé pẹ̀lẹ́ ẹgbẹ̀ lára ti ń fún mi, tẹ́ bẹ́gbẹ̀ wọlé, ká sọnù pẹ̀lú kíni? Aláyẹ, kúrò ń bẹ́ẹ̀ o. Ẹ pàrọ̀ àti àmọ́ra wa tán, àjọ wa ni o. Àrẹ ń tẹnumọ́ gbogbo ẹ̀ tó fà pé ẹ̀ lápọn, ẹ̀ lápọn. Ṣé tẹ́ bá fẹ́ tẹ́ bá lápọn ẹ̀ náà, ṣé kẹ́ rán wa lọ sọ́run ni? Ṣé ti gbà pípàjọ wa ni? Ẹ̀yẹ sáré gbé yín débẹ̀ ò tẹ́ wàá mọ̀. Ẹ jọ, nígbà tẹ́ tẹnumọ́ ọ̀rọ̀ flight drive nísìn, ẹ ṣì Gbàdámọ́sí, ta ló ní ká pa? Ẹ dá mi lóhùn. Ọ̀nà èrèbù jẹ́ kó mọ̀, ta ló ní ká pa? Ikọ́ ọmọdé rẹ́mù tó mọ̀ tẹ́lẹ̀ fẹ́ kó débẹ̀, tẹ́lẹ̀ ká lọ sẹ́ẹ̀tẹ̀ ọ̀ ká fìbọn sínú mọ́tò ẹ̀, ta ló rán wa? Ẹ dá mi lóhùn.
Tí n bá wá sọ yẹn fún yín pé kẹ́ ṣe gbogbo yẹn fún mi, tẹ́ ẹ dẹ̀ hùwà ọmọlúwàbí, ó yẹ kẹ́ ẹ dẹ̀ fi nǹkan kékeré bàjẹ́. Eh? Do you know how important that flash drive is to me? Ẹ jẹ́ kí n tètè sọ fún yín o. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ń ṣe nìkan tó lápọn, mi ò lápọn o. Tí ẹ bá fún mi ní flash drive yẹn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọnù yẹn gangan, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa sọnù o.
Ẹ sọ ẹ wọ ẹlẹ́dàá ṣe yìí, ẹlẹ́dàá mi ajá o, ẹlẹ́dàá mi àbíyìn o, ẹlẹ́dàá tẹ̀ bá wò yín rọ, èmi ò ní wò yín rọ o.
BJ, abeg, the game is over. Wàá tún mi sílẹ̀, wàá tún mi.
Tú wálẹ̀ Wo efilẹ̀ filẹ̀ filẹ̀ tẹ́lẹ̀ ọmọ àdúgbò tú mi.
Tú mi lẹ̀ jàre.
Kẹ́ni tanikọ́ tu yín? Kí ni bẹ́ẹ̀ kí lẹ́dàá àti ìjọ jẹ́ mọ́mọ́ yín rí ni? Ẹ mọ túlé túlé. Ẹ jọ́ tó ọlọ́ mo lè kà kọ́ mọ́ ẹ lórí o. Ọlọ́ọ̀bù ni ò náà pọn o, èmi náà pọn, mo sàpọ̀n mọ́dì o.
Ẹ má wọrí, má wọrí. Ẹ ọmọ wẹ̀, wàá tú wa sílẹ̀, wàá tú wa jọ.
Wà kí ló ń ṣẹlẹ̀?
Wàá tú wa sílẹ̀.
Ẹ má bọ̀.
Silence everyone.
Ẹ má bọ̀. Ẹ má bọ̀.
Anything tí ẹ bá sọ ń bíbá, a máa lo against yín.
Ẹ gbọ́, kò yé mi mọ́ ojú wọn.
Chief.
Kí ló dé? Ó ti fẹ́ máa dá pọn o.
Ó ti fẹ́ kí ni?
Ó fẹ́ bọ́ sápọn báyìí.
Ẹ̀fẹ́ ẹlẹ́ẹ̀lá pọn ni.
Chief, ẹ má wulẹ̀ place smart on s kankan yín bẹ̀ rárá rárá, torí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yín bẹ̀ látàrọ̀ ni mo ti record ló wà lọ́wọ́ mi.
For what?
Chief, ẹ mọ̀ mi.
Mi ò mọ̀ ẹ́ ju bí mo ṣe mọ̀ ẹ́ lọ.
Ẹ wojú mi dáadáa, Chief.
Mo rí, mi ò lẹ́sìn gàn mójú ju wọn.
Ẹ mọ̀ mi. Ẹ má jáde.
Àjàdí wo?
Àjàdí olówó kéré, Chief.
Àjàdí?
Yes, ẹ ṣekú pa lọ́jọ́ sí.
Àjàdí, Àjàdí.
Ọmọ ìlú àwájú yìí, Chief.
Ẹni bí ní.
Ọpẹ́lọpẹ́ ìyàwó mi, nǹkan tí n bá ṣe.
Jùwọ́n, mo ṣáà fọ Ọlọ́run àtẹlẹ́dàá mi bẹ̀ mí gbọ́dọ̀ rí ẹ lọ́dọ̀ olówó òkèèrè o. Wàá rí pé mò ń fún ọ rere ẹ̀mí ìfẹ́ ń bẹ̀ rárá rárá, ẹni bí èèyàn burúkú ayé àti tọ̀run ni.
Mo ti gbọ́ yín, màmí, àtìgbà tẹ́ ní kí n má sùn mọ́, kí n má lọ sọ́dọ̀ ẹ̀yin náà, mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, mi ò dọ́dọ̀ bọ̀. Ṣé ẹ lè sọ ìdí pàtàkì tẹ́ ẹ fẹ́ kí n lọ sọ́dọ̀ olówó kéré rárá? Ṣé ẹ lè sọ fún mi?
Mo máa sọ tásìkò ọ̀rọ̀ bá tó sọ, èèyàn máa ń sọ ni. Bóyá tí n bá sọ fún ẹ, wàá mọ̀ pé kò ṣe ẹni tó yẹ kó súnmọ́. Ìkà lólówó òkèrè, èèyàn burúkú ni, ìkà èèyàn ni, ẹ̀dá burúkú ayé àti tọ̀run ni. Àbúrò bàbá ẹ̀ lé lówó òkèrè jẹ́ o. Bẹ́ẹ̀ ni, òun ló dẹ̀ ṣekú pa bàbá ẹ̀.
Irọ́ ni o.
Òun ló ṣekú pa bàbá ẹ̀. Owó tí olówó òkèrè tó ná tó fi ń pè lólówó òkèrè lẹ́ni, èyí tó pọ̀ nínú owó náà wo bàbá ẹ̀ ni. Ṣé bá rí wo ni mo gbọ́ tí mo du wọlé? Nígbà tí mo máa wọ inú ilé, mo rí olówó òkèrè àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ méjì tó ti ga bàbá ẹ̀ lọ́rùn tó dẹ̀ pa á. Bí mo ṣe fà ẹ́ lọ́wọ́ tí mo mú ẹ sá tá fi dèrò ibi tá a wà yìí nìyẹn. Olówó ni bàbá ẹ̀, olówó gidi wọn ni bàbá ẹ̀. Mo la fi dèrò inú ghetto ń bí báyìí tí mo wá forí mi pamọ́ síbí, torí wípé kólówó òkèrè kó má tún wá wọ́n àwa náà, kó má tún pa wá. Ìyẹn ni mo ṣe ń sọ fún ẹ wípé mi ì fẹ́ kó súnmọ́ olówó òkèrè o, torí tó bá mọ̀ pé ọmọ Àjàdí ni ẹ́, ó lè máa lépa kú ẹ o. Jọ, ìwọ nìkan ni mo gbójúlé báyìí, ìwọ nìkan mò ń wò lójú o, ìwọ lọ́jọ́ ọ̀la mi tó máa daṣọ bò mí o. Olówó gidi ni bàbá ẹ̀, èèyàn ńlá làjàdí, Àjàdí ikọ̀ ọmọ olókùn ẹṣin.
Olówó kéré.
Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi nígbà tí mo fojú mi méjèèjì tí mo fi rí ẹni tó pa mí ní bàbá. Ó ṣe mí bíi pé kí n fún lọ́rùn báyìí fún ara mi. Nígbà tí mo sì mi sọ fún mi pé àwọn méjì kan wọ́n tẹ̀lé Chief Olówókèrè wá ń gbà yẹn, BJ àti Oil and Gas, lára ń fún mi sí bí pé lè já àwọn lọ́sọ̀kú pa bàbá mi.
Ọ̀gá, lórí ogun lásán lásán, àwọn èèyàn burú gan-an. Kí ni wọ́n wá rò pé o lè ṣe báyìí?
Kí ni màá ṣe? Òkúlẹ̀lẹ́jà ń ta máa pa mẹ́ẹ̀ta yẹn. Máa gbẹ̀sán straight ni. Kí ni?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Like, ìlú tó ní òfin, má ever try irú ẹ̀ mọ́, ó má pààyàn. Tó bá ti pààyàn, tí ọwọ́ agbófinró bá fi lè mú ẹ, ó máa pa ẹ́ dànù ní now. Ah, don't do it alone. Má try ẹ̀. Don't ever put laws into your hands.
Kí wàá ní kí n ṣe? Àwọn people yóò gbọ́dọ̀ lọ scot free, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Ìyẹn ò kì í ṣe problem. Ṣòrí, èmi náà gbà ń pé wọn ò ní ever lọ scot free. Yeah, ìyẹn wà acceptable. Nǹkan tá a máa ṣe ń sìn ni pé a máa plan fún wọn ni. Tá a bá dẹ̀ ti plan fún wọn, a máa pe àwọn agbófinró tó máa wá kó gbogbo wọn. Jù wọn, trust me, I'm with you. Mi ò ní fi ẹ́ lẹ̀.
Are you sure this will work?
100% sure.
Ẹ̀yin ọlọ́pàá, kí lẹ ṣì ń dúró dè?
Chief.
Oya, stand up, everybody.
Chief, I will advise you to remain silent because anything you say here can and will be used against you in a court of law.
stand up.
Move! Chief! Chief!
Stand up.
Wọ́n fẹ́ kẹ́ cooperate pẹ̀lú wa. Chief! Chief!
Officer, carry them up and Them up.
move. Wọ́n fẹ́ kẹ́ cooperate pẹ̀lú wa. Move!
Chief,
move! Move!
Jẹ́ kí n rí ọmọ àdúgbò.
Jẹ́ kí n rí ẹni sọ́jà, ẹni sọ́jà, ẹni sọ́jà.
Àwọn ẹni bí.
Ẹni sọ́jà.
Chief àlọ́ wà wájú wọn wà dànù.
Ẹni sọ́jà. Ẹni sọ́jà.
Ó ní díẹ̀ ló kù kó sanwó ilé.
Lágbára Ọlọ́run.
Àwa ń kó lọ ilé tuntun.
À ń kó lọ. Ó pẹ́ jù next week. A san owó lẹ́yìn tán.
Wàá san tán next week.
Bẹ́ẹ̀ni. So màá dẹ́ fẹ́ kẹ́ mú àwọn aṣọ yín kọ̀ọ̀kan. Pé aṣọ yín kan fẹ́ kẹ́ mú kúrò ìgbà mi fẹ́ kẹ́ mú nǹkan mìíràn rárá ju aṣọ yín yẹn lọ. So gbogbo àwọn jagbajantíìsì gan yáyà Káyọ̀dé kẹ́dá ṣe àti lè máa kó gbogbo kíní lọ sílé tuntun.
Èmi náà mọ̀ pé bẹ́ẹ̀ bá ń kó lọ ilé tuntun, àwọn nǹkan tuntun ló máa kó síbẹ̀. Èmi náà mọ̀, mi ì lè kó gbogbo jagbajantíìsì lọ. Màá kọ́ ọ̀rọ̀ àmàṣọ díẹ̀ náà ni, èyí tó bá jọjú nú aṣọ mi náà ni màá kó tẹ̀lé ẹ.
Mo ní surprise gan fún yín, tàbí bá ń gbé mọ́tò yín wá. Mọ́tò yín wà ń tà wọ́n.
Mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Èmi? Ó bá ń gbé mọ́tò wá.
Ẹ wá wò, ó wà ń tà. Mọ́tò yín náà.
Mọ́tò.
Bàbá yìí fúngbà díẹ̀. Máa fi wá dírẹ́fà tó máa fọ yín ọmọ ẹgbẹ́ yín káàkiri.
Ṣé mọ́tò mi ni?
Bẹ́ẹ̀ ni màá. Ẹ máa bọ̀ kẹ́ wá wò.
Mọ́tò mi. Ayé mi o, ayé mi o, Ọlọ́run o.
Ẹ̀sùn wọn bí ara wò ní.
Mọ́tò mi rè.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò mi rè. Ah! Ọlọ́run o, bàbá dáadáa ó ṣé o, mo dúpẹ́. Mi ò jìyà gbé kí n tó kú. Ó jẹ́ kó oore mi tẹ̀ mí lọ́wọ́ lójú ayé mi. Ah! Jùwọ́ ọkọ mi.
Ẹ kú oríire náà mà. Ire náà bá a kalẹ̀.
Bọ́dá ju àwa náà wà ń bí o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah! Ẹ ẹ ẹ hey!
My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us.
Our Lagos. And believe me, it is possible to connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, with a goal to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Àṣesílẹ̀ là bọ̀ o. Yakaba, yakaba, o, yakaba, hey. Yakaba, o, yakaba, o, hey.